Kó ń palágẹmọ tó ń fẹ̀sọ́ rìn o. À ń bìlì tàsé ọ̀pọ̀lọ́ tó ń gbéra ẹ̀ sánlẹ̀ o. Máa ṣe lọ, máa ṣe nìṣó. Àti kiri ní pẹ̀ràn jẹ́ adìyẹ balógun o. Ara òrokùn, ara òrà adìyẹ. Àdánilóró agbára ló fi kọ́ ni. Àríṣe làríkà, àríkà bàbá ìrẹ́gùn. Ohun tá a bá ṣe, ìtàn ni yóò dà bó dọ̀la. Tá a bá domi gbígbóná síwájú, àtomi gbígbóná. Tá a bá domi tútù síwájú, àtomi tútù dandan. Máa ṣe lọ, máa ṣe nìṣó. Àti kiri ní pẹ̀ràn jẹ́ adìyẹ balógun o. Ara òrokùn, ara òrà adìyẹ. Àdánilóró agbára ló fi kọ́ ni. Iṣẹ́ bọ́ ní ṣóògùn bá a ti wáyé parí làárí. Àtàrẹ má fòbùrọ̀ ṣẹlẹ̀ yà, òbúrọ̀ ìbáraẹni tún òun ṣe ìbásùn ọjà tààrẹ lọ.
Wọ́n pè báwọn bí wọ́n ti ṣetán ìjọ nítorí Ọlọ́run.
Kí ló dé tẹ àní ẹ máa lọ, ẹ lè rọ́gà lónìí.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ wo, ẹ fàgbákò lẹ̀, ṣe rọrùn alágbàkó ẹ filẹ̀, ẹ jẹ́ ń pàdé àbíjà. Kí ni ìṣòro yín gẹ́ máa lọ.
Hey, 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 hey. Kí ló ṣẹlẹ̀?
Ẹ rọra sà, ẹ bí wọ́n ti dé, eléyìí lóhùn ọmọ àgbákò, èyí lóhùn ọmọ àbíjà, eléyìí lóhùn ọmọ àdánù, ọmọ Sokoti, ọmọ nǹkan kan.
Kí lẹ̀yin fẹ́?
Ẹ káàárọ̀ sà. Ẹ jọ̀ọ́ sà, àti máa wá ìgbà tipẹ́tipẹ́, a dẹ̀ ní ìdí ẹ̀pùn yẹn, a fẹ́ ṣe project ni, we are students sà.
Bí wọ́n ti ń wí nù, wọ́n wá ságbé ni.
Man, ṣé torí ẹ̀ lẹ ṣe jí wa? I mean, ẹ̀yin náà wò náà, ilé ẹ̀ṣẹ̀ mọ́. Ẹ̀yin ò ń ro tí yín mọ́ tẹni tẹ fẹ́ lọ bá ni. Look, what will happen is ẹ máa try kẹ́ check me some other time. Ṣọ́rọ̀ mi yé? Eh? That's what will happen.
Torí ẹ̀ la ṣe jí wá láàárọ̀ yìí sà.
Ah ah.
Ah.
So how are you?
Wọ́n fẹ́ yín ta ni, ẹ̀yin náà fẹ́ fi wá gbọ́gà.
So, báwo dẹ̀ ni?
Ẹ nípa owó party tẹni ká wá gbà là wá fún sà.
Oh. Ṣé o mọ nǹkan tẹ́ máa ṣe ẹ́? Ẹ máa try kẹ́ check me lọ́fíìsì. But in the meantime, ẹ̀yin náà fi lè ẹ fi ṣòwò ọkọ̀ ẹ́. Ìwọ gbà. Ìwọ náà, ẹ́? Ẹ́? So, ẹ try, ẹ make sure pé kó má kọjá 4 o. Eh? Don't keep me waiting. Eh?
Okay sir, ẹ ṣé sà. Ẹ ṣé gan.
Ẹ̀yin bí ṣe sọ fún yín yẹn, ẹ try kẹ́ rí mi some other time.
Ẹ wá máa lọ, ẹ wá máa lọ, ẹ máa lọ. Ah! Ẹ tiẹ̀ ní làákàyè kankan, kẹ́ máa wá tọrọ owó. Ẹ̀yin ẹ ṣiṣẹ́ ni.
Ara ò ra adìyẹ. Àdánilóró agbára ló fi kọ́ ni. Máa ṣe lọ, máa ṣe nìṣó. Àti kiri ní pẹ̀ràn jẹ́.
Ẹ kú àsè.
Ṣe àdúgbò.
Àjókòó orírìn lórí wa ìlọ́yà.
Ẹ wò, kó máa sówó kankan lọ́wọ́ mi mọ́.
Ṣé bó sọ wípé ₦300 kan kù sẹ́ lọ́wọ́ lálẹ́ àná?
Lóòótọ́ ni, àmọ́ òun náà ni mo manage tí mo fi ṣe ìwọ̀nba oúnjẹ tàjẹ́ lálẹ́ àná àti èlé.
Ọlọ́run má ga ọ̀ Ọlọ́run.
Ọlọ́run àkókò gbà wá, á ṣàánú wá, gbà wá lọ́wọ́ ogun náà kan tán ká tó rí mi lágbára Ọlọ́run.
Àmín. Ok, kò burú. Ẹ kí wàá ní a máa ṣe báyìí?
Ẹ wò, tí n bá ní parọ́ fún yín, èmi gan mọ̀. Mi mọ nǹkan tá a fẹ́ ṣe, ó ti sú èmi náà.
Èmi mọ̀ pé Ọlọ́run tó ń ṣe ọbẹ̀ kó kúrò ń di àrò. Gbà.
Ilé iná dá.
Ọkọ̀ ni mo fẹ́ fi wọ̀ tẹ́lẹ̀, bọ̀ tí ń sìn, màá rìn díẹ̀, màá wọ ọkọ̀ díẹ̀, ìrìn díẹ̀, ọkọ̀ díẹ̀. Ẹ fi yẹn kún tọwọ́ ẹ̀.
Ilé iná àárín díẹ̀.
Wá wo rice tó kù yín ṣe ni kó jẹ́ o.
Mo mọ̀ọ́mọ̀ ṣẹ́kù fún ẹ ní o.
Ah, ẹ̀yin gan, ẹ ti wá mọ̀ manage gan.
Ah, kí wàá la fẹ́ ṣe fọ́lọ́run?
Kúkú sí. Ẹ ṣé.
Kò take care, ṣùgbọ́n.
Ẹ bá pè. Ẹ ibo ló wá dà báyìí?
Ọ̀dọ́dẹ́lu ni.
Ó dà. Okay, ó ti yé mi. Ẹ kò sí wàhálà.
Love you.
Love you too. Bye.
Bye bye.
Ẹ á ní oṣù olóòlè sùn, ilẹ̀ tí ń ṣú, ó ní dandan ṣáà ní iṣẹ́ tó fẹ́ ṣe lẹ́kọ̀ọ́. Kò burú ọkọ mi, máa rọra o. Máa rọra, ilẹ̀ ń yọ̀ o, orí mi o.
Ẹ̀yin náà ṣáà mọ̀.
Nígbà bàbá rẹ ti kú ta la rí pé.
Kò sí, kò sí, kò sí.
Ṣàánú mi o, máa rántí ilé tó o ti jáde o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Yes ma. Yes ma, yes ma.
Ẹ̀ ń gbọ́ wá lóò lè dúró, ó wá rán mi sí ìyá alákàrà.
Ẹ wo mummy, kò ń ṣe gbogbo ìgbà tí n bá wá bí ni màá máa rán yín sí Alákàrà náà. Owó tó wà lọ́wọ́ mi gan-an kò, owó tí màá fi re epo lókun lọ́wọ́ mi.
Bó bá ti wọ́n mọ kí n tó bá ní mo wá kí n mú fún un.
Ẹ wo màámi, kò ń ṣe, a ní kò sí much change lọ́wọ́ mi. Bóyá tí n bá tún padà wá ṣá, màá try láti rí wọn, but for now.
Ọkọ mi Àlàó, olówó orí mi, ó jèrè bàbá mi ǹlẹ́.
Màámi, ẹ kúrọ̀lẹ́ mà. Yes.
Sọ ti fẹ́ máa lọ ni.
Ẹ bẹ́ẹ̀ ni mà, ẹ mọ̀ pé ilẹ̀ tí ń ṣú, so mo ní kí n bẹ̀rẹ̀ sí ní máa lọ kí n ní máa lọ kí mo pa ọ̀nà yẹn.
Bàbá mi ò ní jáàmù lágbára ọlọ́wọ́ ọ̀dọ́run láyọ̀, mọ́tò rí ò ní forí lu nǹkan kan ǹlẹ́ bàbá mi.
Àmín o, àmín, àmín. Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ kú àbójúbà.
Ẹ̀yin náà, màámi, ẹ̀yin náà fi eléyìí, ẹ fi,
Máa filẹ̀, máa filẹ̀ ọkọ mi. Ọmọ ṣé gbogbo ìgbà tó bá wálé náà lọ fẹ́ máa fún mi ní nǹkan ni? Ẹ filẹ̀ ǹlẹ́ bàbá mi.
ẹ kò ń ṣe bẹ́ẹ̀, ẹ kàn fi eléyìí.
Bá ń tọ́jú ẹ̀.
Màá ẹ kàn.
Oúnjẹ ọmọ ni ẹ gbà á.
Filẹ̀ wo.
Ìyá alákàrà, ìyá alákàrà o, ìyá alákàrà.
Awẹ́lé. Mo sáré rè wo nǹkan kan ní àgbàlá ni.
Ẹ̀lẹ́.
Ó jèrè ìyá mi. Ẹ kú délé. A mọ̀ gbúrò ara wa lálàáfíà.
Àmín, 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 àmín. Ẹ bó lẹ ṣe wá ṣe lẹ́ẹ̀kan, ọmọ yín ní ẹ gbowó ẹlẹ́ẹ̀gbà, kódà kò mówó náà lọ, ó ní mú fún yín ni o.
N ò tiẹ̀ sì wá bínú o. Ṣùgbọ́n ṣé gbogbo ògbà tó bá ti wálé náà ni ó mọ̀ fún yàrá ká ní nǹkan ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ wò ìyá alákàrà, ẹ wò bọ́mọdé bá ń ṣe ọmọdé, ṣé ká tó wá ní àgbà iṣẹ́ yìí náà ni. Bọ́mọ bá sọ̀rọ̀, yín ò ní ẹ̀ka léhùn kún ọmọ yín ní mo lẹ́ẹ̀tì sí.
Ẹ wò mí, yọjú wo inú ilé òun kó rè wo nǹkan kan bẹ̀. Kí ló rí ń bẹ̀?
Mo rí iṣu ilé kan, mo rí gàrí tí wọ́n bù kalẹ̀, nǹkan bíi ata, ẹ̀gúsí, gbogbo ẹ̀.
Àlàó ni mo gbé lẹ́dẹ̀ pé bí bá ń lọ yóò lè gbé lọ, bí bò sì ṣe gbé fún un ọ̀sámọ̀.
Ẹ má bínú, yóò gbẹ́njọ́ mi, ọ̀ yóò gbẹ́njọ́ mi. Ẹ wò ó lóun ní nǹkan kan tó wọ́n ṣe lẹ́kọ̀ọ́ lọ́la, torí ẹ̀ ló ṣe tètè lọ. Ẹ má bínú, ẹ má bínú, ẹ gbà.
Filẹ̀ wò mí, tó bá yọ ọ́ wọlé, ó kò sùn àti gàrí, ó gbé lọ fún un. Èmi ò gbowó ń tèmi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ gbowó, ẹ bẹ́ẹ̀ bá ti gbowó, èmi náà kó iṣu, wọn ò sì ní gbé gàrí, bẹ́ẹ̀ bá ti gbowó.
Wá wò mí o, tíwọ náà bá ti gbé gàrí tó sì kó su, kálukú ó dúró láàyè ẹ̀ tèmi nu.
Ọ̀rẹ́, Iléyá, ọjọ́ tí ń rebi àná.
Ah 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 ah. Wá tí ẹ sì jókòó kó sinmi kó jẹun náà kó tó máa lọ.
Má jẹ́ ń jẹun, máa lọ pa sí mi mọ́lé ṣùgbọ́n.
Ẹ má tí ì lọ sà. Torí mi ti ń ṣe oúnjẹ yẹn kò gbọdọ̀ waste.
Àbó rí nǹkan tí ń tẹ̀ ń bá sọ gan-an nìyẹn. Mo ní kó tiẹ̀ sì jókòó kó sinmi náà kó dẹ̀ jẹun kó tó máa lọ.
Ìyàwó mi, má dàbí lóúnjẹ yìí. Ìkejì ẹ ó wà nílé, ó dẹ̀ ti ṣe oúnjẹ lẹ́dẹ̀ẹ́ mi.
Ó dẹ̀ mọ̀rọ̀ yín obìnrin. Kò sí nǹkan tó máa ń dùn yín ju pé bóyá kẹ́ ẹ ṣe oúnjẹ fún yàn kí ẹ máa jẹ lọ.
Ẹ̀rí yẹn sọ a very good point.
Ah ah, ṣé gan. Màá máa jẹ́ ńjọ́ mi.
Ọ̀dà.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Yes, sir.
Anyhow, tó bá jẹ́ bẹ́ẹ̀, oh. Má bínú pé ó kéré. Ìwọ kan fi yẹn ṣe transport lọ lè padà.
Ṣé o ṣé gan ọ̀rẹ́ mi. Ọlọ́run máa wà pẹ̀lú ẹ̀. Àní súra o. Thank you so much.
Àmì dúpẹ́ orí.
Ìyá, màá dẹ̀ máa jẹyán mi gbà mí o. Ó dá o. All right, ẹ Kọ́ládé. Ṣé báyìí kò wà pa?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ wọ́n ti
Ẹ ṣe.
Ẹ kó jókòó.
Ah, ah, ah. My pressy.
Ẹ káàsán, sir.
My pressy. Ah, ah.
Ẹ káàsán.
Secretary rèé o. Ah, ṣé happy new year ní kínkín ni àbí ẹ kú ọjọ́ mẹ́ta?
Anyone, sir.
Ẹ jókòó, ẹ jókòó.
Yes, sir. Yes, sir.
Ah, wá, darling, ẹ má bọ̀ ńgbà tó ń ṣàlejò.
Mi ò tiẹ̀ ṣì bọ̀ pé ẹ ṣì lè rántí ojú wa pẹ̀lú post wa.
Ọ̀ mi ò ṣe ní mọ̀ yín. Ah, mo mà ní èénú gan. Ah, ṣe bí Adétọ́lá rè president.
Bẹ́ẹ̀ni, sir.
Aha, president. Rónkẹ́ secretary.
PRO ní Rónkẹ́, Búkì lórúkọ tèmi.
Àmúdánù mẹ́ ẹ̀ bọ́ tí mo gbìyànjú ṣá. Ẹ pẹ̀lẹ́.
Ẹ try, sir. Bí ìṣe wa ní ọdọọdún, ní orúkọ ẹgbẹ́ ọmọ Ìwájọwà Ladies Club, wọ́n ní kí n fún yín ní invitation card àti lẹ́tà yìí, sir. Fún ayẹyẹ àjọ̀dún ẹgbẹ́ wa tí a máa ń ṣe lọ́dọọdún gẹ́gẹ́ bí ìṣe wa, sir.
Ọjọ́ 14 oṣù tó ń bọ̀ lẹ máa ṣe.
Bẹ́ẹ̀ni, sir.
All right. Lágbára Ọlọ́run máa gbìyànjú, mo máa wà ń bẹ̀. Ṣùgbọ́n kọ́lọ̀ ń ṣọ́ àjùgbà yẹn lọ.
Àmín, sir.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan, sir.
All right. Ẹ ṣé.
Sir, ẹ make sure pé mú madam dání tọ̀tẹ̀ nítorí last year nìkan lẹ dá wa.
Ẹ kò sí wàhálà, ṣẹ́gbọ́.
Ẹ má bínú ti ọdún tó kọjá, àmọ́ lágbára Ọlọ́run lọ́dún yìí àjọ máa péjú ṣe ni. Tọdún tó kọjá yẹn, àwọn náà rán mi iṣẹ́, mo lọ ṣojú wọn níbì kan ni. Ẹ má bínú.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, sir.
Ẹ̀yin lẹ kú dìde.
Ó dàbọ̀, sir.
My president, ẹ má bínú, ok? Owó ìrìnnà yín. Màá pa gbogbo ẹ̀pọ̀ tí mo bá ti wá fún àjọ̀dún.
Kò sí problem, sir.
All right.
Ẹ ṣé, sir. Ó dàbọ̀, àǹtí.
All right o.
Yes, ma.
Ẹ ṣé gan o.
Yes, sir.
Ẹ bá mi kí àwọn tó kù o.
Má gbọ́, sir.
Kẹ́ ẹ bá mi kí PRO. That should be Ronke, right?
Ṣé àwọn ọmọ ẹgbẹ́ yìí wọ́n tiẹ̀ mọ̀ pé èèyàn mú rárá ni? Wọ́n kàn tiẹ̀ mú invitation letter àti card wá. Ṣé wọn ò mọ̀ pé ayé ò lọ bí ọ̀pá ìbọn ni? Wọn ò rí lẹ́wọ̀n rẹ̀ nú ọkọ ni.
Oníṣẹ́ àrà lọ́lọ́run ọba. Mọ̀ pé kò pọ̀ nínú oore tó lè ṣe láti kà mí kún ẹni tó máa wà ńbẹ̀ lọ́jọ́ yẹn. Mo mọ̀.
Last year, ẹ̀yin lè ṣalága. Year before, ẹ̀yin náà lè ṣalága. Báwo la ṣe wá fẹ́ ṣètò ọdún yìí? Ó yẹ káwọn pípọ̀ iná mọ̀ pé ìgbà ò ṣá lọ bí òrèrè. Ọlọ́run má jẹ́ kí ẹni ẹlẹ́ni gbàṣẹ́gbàṣe.
Ẹ sórí, kò ń ṣe pé wọ́n mọ̀ pé ìgbà ò tọ́ lọ bí òréré. Wọ́n kàn nífẹ̀ẹ́ Ọlọ́run mọ́ wọn lára ni. Ìwọ náà wo, wọ́n mọ̀ pé bíbá ẹ̀kọ́ la gbé ní last year náà. Wọ́n trace wa wá sí bíbá yìí ni. Wọ́n ṣe wá wọlé yẹn tán rí i pé gbogbo nǹkan ti change. Káwọn náà wá change mind wọn. Lẹ́tà àti invitation card tán fẹ́ fún mi, kán má fún mi mọ́. Àwa fúnra gan àárò lọ́kàn ara wa pé àríbánijẹ́ àgbọ̀nsalẹ̀ làwọn people yìí. Torí ńgbà tó wà, àwa náà náà fún tàǹbà wọn ṣalága. Mi nígbàgbọ́ pé Ọlọ́run á ṣe ìyanu. Darling, Ọlọ́run á ṣe ìyanu.
Ọlọ́run àkókò ṣàánú wa ò ní. Owó Ọlọ́run, má jẹ́ kí ẹni ẹlẹ́ni gbàṣẹ́wàṣe. Ọkọ mi ló ń ṣalága wọn lọ́dọọdún wọ Ọlọ́run ṣàánú wa. Má jẹ́ kó fi wá ṣe yẹ̀yẹ́ Ọlọ́run ṣàánú wa. Má jẹ́ kó tara ẹ bú wa o.
Pé ajé fọwọ́ bà mí.
Ajé fọwọ́ bà mí.
Ajé fọwọ́ bà mí.
Ajé fọwọ́ bà mí.
Ajé fara tì mí kí n dẹlẹ́ni.
Ajé fara tì mí kí n dẹlẹ́ni.
Bóbìnrin bá ṣe nǹkan oṣù yín daṣọ́ bò ni.
Bóbìnrin bá rí nǹkan àlejò ẹ̀ ń da ṣọ́ọ̀bù ni.
Àṣírí mi ò ní tú láyé láyé.
Àṣírí mi ò ní tú láéláé.
Olúgbòhùn ni kọ́sẹ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ ti dayọ̀.
Àmín o. Àmín, àmín. Ẹ ṣé gidi.
Àṣírí rẹ̀ ò lè tú mọ́, ó ti dọbẹ̀.
Ó tán nìyẹn.
Kọ́ máa jẹun lọ ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gidi gan bàbá.
Má lọ.
Ẹ ṣé gan.
Káàbọ̀ o, ọ̀kárí o.
Ẹ ṣé gan. Ẹ ṣé bàbá.
Wá yàn yín, wá yàn yín. Èsì ọ̀tọ̀ wàá mójútó mọ́ra báyìí.
Ẹ bíi ti báwo bàbá?
Ọ̀sà wà yẹn á ṣiṣẹ́ fún ọ, ọ wàá ṣiṣẹ́ tán, ọ máa lọ yọ ọ bẹ́ẹ̀ náà bíi ká ní kò tiẹ̀ sí palára kankan. Bọ́ ọ bá sanwó àtàrí tó sanwó yèrè, ọ̀sà sì tiẹ̀ sanwó jẹ́gùn.
Oh, ẹ má bínú, màá rí yín tí bá padà. Màá rí yín.
Màá rí yín, màá rí yín tó máa sọ náà ni èyí ó bí mi ná jù. Òun ni tí ọmọ tó pé èmi o, n ó fún mi ní owó iléèwé rẹ̀, o sì fún mi lówó iléèwé ọ̀hún ilé ọdún kìíní ọdún kejì, ọ wá di kìíní, ọ wá ń pé màá rí yín, màá rí yín, màá rí yín.
Bàbá, mo rò pé ẹ ti sanwó yẹn ni.
Bí n bá ṣe ń kọ́ mo ní, bí n bá ṣe ń kọ́ ìwé owó pé tó owó ojú òní yìí tẹ yá mi bàbá ẹ jẹ́ ń dá padà. Kódà èèyàn máa ń níwà rè kan ohun tí bá ń ṣe ni.
Ok. Ẹ bàbá, kò ṣe pé kò sówó lọ́wọ́ mi, ṣùgbọ́n owó tó wà lọ́wọ́ mi gbogbo ẹ ti ní.
Ohun tó fi sàn ah, má bínú gbà náà, má bínú, gbogbo ẹ̀ ní ọ̀jọ̀ra wọn.
Ẹ má bínú, màá rí yín tí bá ti padà wá.
Awù èmi bàbá ṣe déédéé bó ti ṣe ajé òdì ìfẹ́ mi ń bò mí.
Nǹkan kékeré nìyẹn bàbá. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Káàbọ̀ o. Èèyàn ní oríṣiríṣi làwọn èèyàn.
Ọ̀rẹ́, ìtàdógún má kù sí dẹ̀dẹ̀, ọjọ́ ẹlẹ́yà mi má kọlà.
Ọlọ́run ní jẹ́ òṣèlẹ́yà. Kí ló ṣẹlẹ̀?
Àwọn ẹgbẹ́ tí mo sọ pé wọ́n máa ń fi mí ṣe alága wọn ní ọdọọdún yẹn. Àjọ̀dún ọdún tẹ́lẹ̀ yìí ó ti fẹ́ẹ̀ pé. Báwo ló ṣe máa jẹ́?
Ọ̀rẹ́, lílọ ló máa jẹ́. Ó èyí tó jù lọ́mọ ẹnì kọ́lọ́run ti ṣọ́ ẹ ju ọjọ́ náà lọ.
Mo mọ̀, mo mọ̀ yẹn. Ṣùgbọ́n kí ni àǹfààní bàbá tí ò ní owó tó máa fi ṣe bàbá lórí ọmọ? Kí láǹfààní ìyá tí ò ní nǹkan tó fi máa ṣèyá lórí ògo wẹrẹ? Sọ fún mi, àpọ́nlé wo ló wà fún ẹni tá a fi ṣalága tí ò lówó tó fi ń ṣe fújà lẹ́gbẹ́? Ká máa sọ ti aṣọ gidi tó máa ń bu iyì kúni láwùjọ. Gbogbo ẹ̀ ni mo kà sílẹ̀. Ọ̀nà olófin rò pé mi ò fi ní ṣe lẹ́yà báyìí.
Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ́yà. Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ́yà. Ẹ wo gbogbo ohun tó kà sílẹ̀ yìí kò tó rò náà, kò tó rò rárá. Wò ó, jẹ́ n sọ nǹkan fún ẹ ọ̀rẹ́. Sórí ojú ni o, imú ni o, kò séyìí tó rí ò lè gbé sáré. Ẹ́n? So Kọ́ládé, fọkàn ẹ balẹ̀. Ṣé kò ṣáà ti wọṣọ gidi lọ ni? Kò dẹ̀ ti mú owó dání sápò.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó fara ẹ balẹ̀. Kò sí wàhálà kankan rárá, ṣùgbọ́n kò sí wàhálà. Ah, Kọ́ládé, Kọ́ládé, Kọ́ládé. Ọgbọ́n tí ń rán mi létí ni, you know. Gbogbo eléyìí ò bá má ṣẹlẹ̀. Okay, so kí la máa ṣe báyìí?
Ọwọ́ ẹ̀ náà ló wà dé olú.
Tí n bá dẹ̀ ní kó ṣẹ̀ṣẹ̀ lọ ra aṣọ ńsìn, lọ wá tailor, ṣẹ̀ṣẹ̀ ń gáṣọ, fẹ́ rán fún ẹ. Ìwọ dẹ̀ ló ní ọ̀la ní ètò ọ̀hún báyìí, àbí?
Ọ̀la ni.
Yeah.
Mo láṣọ kan nínú ilé mẹ́ẹ̀, mo ì tí wọ́jú ẹ̀ nǹkan lọ tí n bá gbé yẹn fún ẹ ńkọ́?
Ah, ah, ìyẹn náà dáa. Ọ̀rẹ́ mi, ìyẹn náà dáa. Ṣé bí kí n ṣáà ti rí aṣọ tó buyì kún mi, kí n bú sọ́rùn, kí n gbé lọ síbẹ̀ yẹn gẹ́gẹ́ bí alága ni.
Ẹ màá dẹ̀ tún wá owó díẹ̀ kan fún ẹ, kí wọ́n náà lè rí nǹkan ná níbẹ̀, àbí? Ẹ mo ń bọ̀.
Dúpẹ́ lọ́wọ́ ẹ.
Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ, ṣòkòtò àgbàwọ̀. Bí kò ṣoni lẹ́sẹ̀ afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀.
Bàbá ńlá irọ́ ló pa.
Alábàárìn tí ò ṣe ní lóore tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ.
Ọlọ́run máa yà yín. Ẹ kí wá láǹfààní ọ̀rẹ́ tẹ́ ń ṣe?
Aṣọ àwọ̀kù, aṣọ,
Ṣe bí torí ká lè ṣèrànlọ́wọ́ fúnra la ṣe ń ṣọ̀rẹ́? Ṣé pé ọ̀rẹ́ bẹ́wúrẹ́ bá lè kúkú lẹ́jọ́ ń bára yín ṣe?
aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ,
Ó wá gbàṣọ àwọ̀kù fún ẹ, ìwọ náà wá gbé bọ́n lé.
ṣòkòtò àgbàwọ̀.
Mo jẹ́ kí n sọ fún ẹ.
Ṣoni lẹ́sẹ̀ afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀.
Tápá ò bá ṣe ṣan, kàkà lérí náà. Wo, ó yà ní lọ pátí yẹn.
Alábàárìn tí ó ṣe ní lóore tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ.
Tó o bá ṣalága wọn lọ́dún yìí, wá dé ṣe lẹ́mìí.
Aṣọ àwọ̀kù.
Àbí kí ló dé? Wá ní kó gbàṣọ àwọ̀kù fún ẹ pé kó wọ̀ lọ sí pátí, aṣọ tóun ti wọ̀ rí, táwọn èèyàn ti rí lọ́rùn ẹ̀. Irọ́ o. Tí ò kì í ṣe pé kò ní, tó lówó lọ́wọ́. Ìgbà mélòó ló máa fi fún ẹ lówó tó máa lọ sọ́jà, tó máa raṣọ, tó máa gbé fún télọ̀ tí télọ̀ máa ránṣọ? Ó wá ní kó máa wọṣọ àwọ̀kù. Kò jọ. Kò ní ṣeé ṣe. Òun nìyẹn o. Nígbà tí ìjàmbá iná sọ wá di aláìní, máa dógún, máa dọ́gbọ̀n. Ní Déolú ń pariwo kiri. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ọkọ mi sọ ilé ọ̀rẹ́ di ọ́fíìsì. Àbálọ àbábọ̀ kan, oore ìbànújẹ́ náà ló ń ṣe fún wa. Aṣọ àwọ̀kù. Láì tiẹ̀ ṣe pé ó fi ṣoògùn, owó ẹ̀ ò ju ₦2,000 lọ lọ́wọ́ ẹ̀. Every time tó bá ti lọ, kò ju 2,000 lọ. Kí ló dé tí wò bá tiẹ̀ fura? Ọ̀rọ̀ yín kan èmi lóminú, ó ń bà mí nínú jẹ́. Aṣọ àwọ̀kù, ó wá gbé fún ọkọ tèmi kó máa wọ̀ kiri. Ó wá lóun ti ṣoore fún ẹ lójú ara ẹ nìyẹn. Ìwọ ló, ìwọ ló, ṣé bí wọ́n ló dá Déolú? Ìwọ náà ló dé dá Kọ́ládé ọkọ mi. Tó bá tiẹ̀ wá jẹ́ pé Kọ́ládé ṣe ìwọ ló, ó dé bá mi dáríjì, bá mi dáríjì. Ọlọ́run dé dáríjì kó ṣàánú wa. Ọlọ́run yẹn ti pọ̀ jù, àbùkù yìí pọ̀. Ọlọ́run ṣàánú wa, ṣàánú. Ó ti sún mi, ó ti sún, ó ti sún. Ah. Kí ló dé? Kí ló dé? Ah.
Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ, ṣòkòtò àgbàwọ̀. Bí kò ṣoni lẹ́sẹ̀ afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀. Alábàárìn tí ò ṣe ní lóore tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ.
Bàbá, ẹ jọ̀ọ́ ẹ gbà mí.
Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ.
Ọ̀rọ̀ ìgbésí ayé mi ó ti sú mi pátápátá. Ẹ wò ó, ń ṣe ni gbogbo nǹkan ló kan gógó. Àgùntàn mi ò dẹ̀ pa aṣọ ìṣíndà. Ẹ jọ̀ọ́ ẹ má wò mí ràn, bàbá. Iṣẹ́ rí mi tó le dé gan. Òde kan wà tó yẹ kí n lọ lénìí, tó yẹ kán yẹ mi sí ńbẹ̀. Ṣùgbọ́n tó pé mi ò ní nǹkan kan lọ́wọ́, mi ò ní nǹkan kan tán tiẹ̀ fi ń ṣe lárí, mi ì lè lọ. Ọ̀rẹ́ mi kan ló ní kí n gba aṣọ kan kóun fi ṣe mí ní àánú kí n wọ̀ lọ́bẹ̀. Mo bá délé, mo rò fún ìyàwó mi. Ìgbà tí màá sọ fún un ló jẹ́ kí n mọ̀ pé ṣé kí n máa tọrọ aṣọ wọ̀ kiri fún òde ló ṣe pàtàkì ni, àbí kí èmi náà wá bí ṣe máa mójútó gbèsè ayé mi. Bí mo ṣe rí pé mo ní láti pa òde yẹn tì ní ẹ tí mo fi ń bọ̀ wá bá yín. Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kó pin báyìí, ẹ ràn mí lọ́wọ́. Ẹ lè ṣe, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ifá ní gbani, Ọ̀rúnmìlà ní olùrànlọ́wọ́ ẹ̀dá. Ọ̀gbọ́ ìwọ náà ó wá kó okùn látijọ́ yìí, ò lè sáré sọ̀rọ̀ ààrẹ. Òrì ayé ò ṣeé gbé lójú bọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àràgbé láyé. Bẹ́ẹ̀ ni òrì ayé yìí kò fẹ́ ká gbé náà òun. Bẹ́ẹ̀ làwọn èèyàn fẹ́ ká gbé dúníyàn ṣe nǹkan àtàtà. Ìwọ́la láti ṣe tọ́wàá má ti ṣe ara ẹ̀. Ọ̀gbọ́ ẹ̀ ń wó ṣiṣẹ́ fún ọ, àmọ́ yóò jẹ́ mọ́kọ́ lọ́kọ́ padà wá. Á bẹ àwọn àgbà níbi tá a bá ti mọ́rọ̀ rẹ ṣe á lè mọ̀. Yóò ná ọ lówó.
Ẹ wò sá, iyekíye tó bá wùn kó ná mi. Agbára Ọlọ́run máa gbé. Kì í ṣe pé mo ní lọ́wọ́ o, ṣùgbọ́n mo máa jálàmbá káàkiri láti rówó yẹn. Kò sí wàhálà sá.
Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ.
Wọ́n padà wá lọ́tàn la wọ́n bọ̀ ṣiṣẹ́ lẹ̀.
Afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀.
Awo, ṣe dáadáa ni? Kò yẹ kẹ́ ẹ tí búrókù aago tí lù.
Wọ́n lè fowó dánwò ni.
Wọ́n lè fowó dánwò. Bí mo pé wọ́n fún wọn lọ́sẹ̀ tí ń bọ̀, àbí ìwí fún wọn pé ń fún wọn lọ́sẹ̀ tí ń bọ̀, wọ́n tún à ń dọ̀ láàmú.
Gbogbo apáta tà sọ, gbogbo apáta náà lé.
Nílé ìwé ìjọba náà.
Bẹ́ẹ̀ ni.
A máa rí nǹkan o. Gbogbo owó tó ṣe àṣẹkùn lọ́wọ́ èmi kò ju ẹyin múrí 5 lọ, owó ọ̀hún gan dà.
Ẹ bàbá, ṣé ọmọ yín ni?
Ọmọ mi ni, ọmọ ọmọ mi tí ó ṣaláìsí ni. Bàbá rẹ̀ ti kú. Gbé bàbá rẹ̀ ó sì tó kú níyà rẹ̀ ti kọ́kọ́ náà lójú ó dèrò ọ̀dọ̀ mi. Èmi ni mò ń rìn. A ní kó wọn kàwé kọ́ má tán ṣe awo jòkó lé bíi tiwa, kó ṣe bíi tàwọn tí máa polówó lérí móhùnmáwòrán pé gbogbo àrùn tí bá ń ṣe yẹn gbé wá. Òun ni ó lè jẹ́ tọ̀yìntọ̀ yìí bẹ́ẹ̀.
Ó ga o. Ẹ dúró, èló ni owó exam náà?
1,500 ní sà.
Wọ́n purọ́ ni wọ́n fẹ́ kí lọ́ọ̀ ń pariwo. Má dá lóhùn oje, 1,000 àti àpò 2.5 ni.
Òun náà ní jẹ́ 1,500 fún bàbá.
Òun náà ni.
Ẹ bàbá, iye ẹ̀ náà nìyẹn.
Òun náà ni, 1,500 náà ni.
Dúró, tí o bá dẹ̀ sanwó ìwọ̀n ni yóò ṣèdánwò.
Òun jẹ́ ṣe ìdánwò tó lọ gan-an ní ṣe.
Kò ṣe. Wọ́n wọlé kó tó padà lọ ṣe sàmú tiẹ̀. Ọbẹ̀ wọn ni àṣẹ wàá sanwó, wọ́n ṣẹ̀dá tiẹ̀ sí fún. Ọ̀kárí bí wọ́n ti ṣe búùmù tiẹ̀ nìyẹn. Lérí búùmù. Àjọ tá à ń dákọ́ lọ́hùn ó jẹ́ àkó lọ́dọ̀ wọn ni.
Ẹ sà.
Ó wá tètè máa lọ báyìí. Kó lè san owó yẹn kí wọn náà lè bá wọn ṣèdánwò. O gbọ́?
Ok sà.
Káàbọ̀, má pẹ́ o. Ó kó fún gbogbo ẹ̀ pérépéré. Àwù ń bó pò lówó lọ́wọ́ ni ẹ̀.
Bọ́lá ń ṣe máa ń ṣe ọlá ènìyàn. Ọ̀rẹ́ mi tí mo ní ó fi aṣọ ṣe mí ní àánú. Òun náà ló fún mi ní 2,000 pé tí n bá tiẹ̀ dé òde yẹn o, kí èmi náà tiẹ̀ rí nǹkan fi dé àpò kí n rí fi ṣe fújà lọ́hùn. N bá ní kí n kó sápò ńgbà tí mi ò dẹ̀ ti lọ sóde mọ́. Ó máa wúlò ń bí, ẹ̀rí pó dẹ̀ wúlò.
Lọ́wọ́ á kó fún ló kó ẹyin mẹ́ta fún náà mẹ́rin tó wà lọ́wọ́ rẹ̀.
Ẹni tó ń fẹ́ lò fún ó ṣe kókó ju tọ̀dọ̀ tèmi lọ. Kí n fún òun.
O ṣeun.
Ah, ẹ ra o bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ṣé wọn mọ̀ kẹwọ́ náà o ò ní ṣẹ́kú máwọn òbí rẹ lójú.
Àmín.
Lágbára Ọlọ́run, ó ní láàárọ̀, ó ní lọ́sàn-án, ó ní dọjọ́ alẹ́ ni.
Àmín, àmín.
Ó wàá ní fìnira lólé ayé rẹ, yóò tutù fún ọgbẹ́ mọ́ ẹni ẹlẹ́ni ò ní gbà sí rẹ ṣe. Ṣeun o. Èmi náà sì wá ní bara mi jẹ́ nígbà tó bá ti dọ́wọ́ mi, òun náà ní mọ̀ bí ó ṣe mọ̀ ní ọ̀dọ̀ rẹ tí ń gbé kókó wá pé owó tó yá wa o.
Ẹ bàbá, ẹ má wulẹ̀ ṣe ọnu yẹn, kò ní kí ẹ dá padà. Àbúrò mi lòun, ẹ ṣe máa fún àbúrò mi lówó, màá tún máa gbà á padà lọ́wọ́ ẹ̀ ni. Ẹ tí nǹkan máa ṣe ni pé tí mo bá ti ń padà bọ̀ lọ́tùnla, màá ti gbìyànjú, màá ti sáré owó mi sí ọwọ́ mi so that tí lílò bá tún kàn, màá lè rí ọwọ́ fi sápò. Ẹ ṣáàjọ àdúrà yẹn ni kí ẹ bá mi mójútó, ẹ jọ̀ọ́. Ẹ ṣé nǹkan sá.
Ó ṣeun o, ẹ yá jẹ́ pa ọ́ lẹ́sẹ̀ dà.
Ìrọ̀ ìjókòó, ìjókòó.
Àwọ̀kù aṣọ,
Ẹ jókòó, kò sí wàhálà, àdúrà ni ẹ ṣáà máa fi ràn mí
ṣòkòtò
Ó dà, ó ṣeun o,
lọ́wọ́. Ẹ ṣé gan.
àgbàwọ̀.
ọmọ kẹwọ́ náà o, ọ̀rọ̀ rẹ ò ní dojúrú o.
Bí kò ṣọ́ni lẹ́sẹ̀ afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀.
Gbogbo wọn ó ti lọ, Ọlọ́run ó jẹ́ ọ́ dẹ̀yìn bọ̀.
Alábàárìn tí ò ṣe ní lóore tó ń fúnni lókun ìdí ọ̀pẹ.
Èèyàn tí ò ní lọ́wọ́ títàn ná nínà ṣẹ́ nínà yà yìí, Tó bá ní lọ́wọ́ tó pọ̀ jaburata, àwọn èèyàn máa gbádùn.
Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ, Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ,
Ọlọ́run kò ṣẹ́.
ṣòkòtò àgbàwọ̀.
Mo ti jíṣẹ́ fọ́gà, wọn láwọn ò ní ọ̀rọ̀ kankan bá yín sọ, pé àwọn ti yanjú ń tọ́jọ́ dà wọ́n pọ̀ lọ́fíìsì. Tẹ bá wá ní nǹkan kan tẹ fẹ́ bá wọn sọ o, ẹ jẹ́ káwọn fi pàdé sọ́fíìsì. Ó wá lè jẹ́ police office o, ó lè jẹ́ sọ́jà office o, ó lè jẹ́ prison office o, èyí tí ìbàjẹ́ naval office, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run ní jẹ́ ẹ bá wa bẹ̀ wọ́n ká tẹ̀ rí wọn.
Ẹ wá máa lọ, ẹ wá máa lọ, àfírà àfírà àfírà, ẹ máa lọ. Ah, ọgọ́ gbọ́dọ̀ bá yín bí o.
Ẹ gbọ́n nǹkan tó sọ ni. Ó ní mo ò fẹ́ rí kankan nu yín. Àbí gbogbo nǹkan tá a jọ sọ lọ́fíìsì náà ò tó ni?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ try kẹ́ understand.
Kí ni mo fẹ́ understand? Sọ fún mi, kí ni mo fẹ́ understand?
Ẹ tẹ́ gbé explanation wa, sir.
Explanation òṣì wo? Kí ló fẹ́ explain? Ẹ́ kí ló fẹ́ explain?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, take it easy, sir.
Ìwọ ló máa take it easy. Wọ́n máa bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ẹ́ yà. What's wrong with you? Ah, no, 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 no. Look, in a company to I make 5 million, 7 million, 10 million, 15 million just for 2 weeks tí n fi lọ. Ẹlẹ́ make 500,000. I mean, oh, come on, 500,000 lẹ́lẹ́ make. And nínú 500,000 ẹ ti jẹ́ gbèsè 700,000 dèmí.
Ọyọ wọn pa yín ni.
Ẹ wá, wọ́n máa bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ yà o. Would you get out of my compound, please?
Àbọ̀ kò ṣe fault wa, sir.
Oh, fault me. For employing an incompetent hands like you. Eh? Oh yeah, come on, get out of my compound.
Ẹ jáde jáde. Funfun lẹyẹ ń sun. Ẹ máa lọ. Ẹ ṣe àṣẹ bí ẹni ọ̀dà kò tí ẹ̀yìn, kí ló dé? Kẹ jáde, kẹ jáde, ńgbẹ bá wù Abú lọ́fíìsì tán, ẹ mọ̀ náà lé wa, ẹ ní lè dúró lọ́fíìsì kẹ.
Òun náà bẹnu dákẹ́ mẹ́ ọ̀rọ̀ nìkan ló máa ń sọ. Ó sọ fún ẹ pé mo fẹ́ rí àwọn èèyàn. Àfìgbà tó kún wọn síbi ìtẹ́bẹ̀rẹ̀ sí ní pariwo. Oh yeah, come on, go and lock my gate and get out.
Mo rò pé àwọn tí ẹ mọ.
Go and lock the gate fún mi.
Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ, ṣòkòtò àgbàwọ̀.
Stupid ass.
Bí kò ṣoni lẹ́sẹ̀ afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀. Alábàárìn tí ò ṣe ní lóore tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ. Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ. Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ, ṣòkòtò àgbàwọ̀. Bí kò ṣoni lẹ́sẹ̀ afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀. Alábàárìn tí ò ṣe ní lóore tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ. Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ.
Problem wa lele. This is bullshit. Bullshit. Ah, no problem kí ni nǹkan fún mi. I don't know. I don't know why. It's not like this before. What is wrong with this car? I don't know. Ah. Ah. This is real problem. Tó tí ò fún mi problem látàárọ̀. Ṣé wàá jẹ́sìn? Ouch. This is nonsense, eh? Ah. Ẹ sọ fún guy kó check mọ́tò yìí láàárọ̀ yìí fún mi. Ah! This is nonsense. This is real nonsense. I don't know. I just don't understand.
Ẹ pẹ̀lẹ́ o, ṣé kò sí nǹkan kan ṣá?
Mọ́tò yìí ló kàn ń fún mi problem ni. Ó ti ń fún mi problem, ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Kò dẹ̀ ṣe báyìí látàárọ̀.
Ẹ ṣí bonnet. Ṣé epo dẹ̀ wà ń bẹ̀?
Epo wà ń bẹ̀, mi ò kò sí nǹkan tó ṣe látàárọ̀ tí mo ti at all.
Kò dẹ̀ ṣe overheating? Ẹ start yẹn náà. Ok, ẹ filẹ̀.
Ẹ start ẹ o. Ẹ raise ẹ, ẹ raise ẹ.
Wow. Ẹ ṣé gidi gan. Very, very happy.
Yeah, ẹ lè start ẹ wò ká kàn fi confirm.
Very, very grateful.
Yeah, you're welcome.
I'm very, very grateful. Thank you so much. Thank you so much.
Oh, you're welcome.
Ẹ ṣé gidi gan.
All right. All right.
Yeah, sorry, just. Yeah, so this is my card.
Okay.
I'm Daniel Gbadegesin. Ó yẹ kẹ́ mọ̀ Chief Gbadegesin.
Gbadegesin.
Gbadegesin, yeah.
Àbí former senator.
Senator, exactly. I'm the first son.
Ẹ̀yà! Mo ṣáà ń wò náà pé mo mọ ojú ibi kan bóyá lórí TV, interview kan àbí magazine àbí nǹkan bẹ́ẹ̀.
Exactly. Exactly.
Ìyá, ẹ pẹ̀lẹ́.
Thank you so much. Thank you.
Inú mi dùn.
Mo appreciate you gan.
Yeah, you're welcome.
Ẹ ṣé gan, my brother.
And I love your hairstyle.
Thank you, thank you. Thank you.
And the cloth.
It's always like that. You know.
Yeah.
Thank you, thank you.
Ẹ ṣé gan.
I try to give me a call.
All right. All right.
It's very, very important.
All right.
Thank you so much.
You're most welcome.
All right. Ẹ ṣé gan. You're wonderful. Thank you.
Yeah. Kí ni ẹ jó mi lọ́wọ́ lẹ́ẹ̀kan, but it's okay. Ó ti mú wa gbàgbé o, ìbànújẹ́ gbà kan. Ah, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí a pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí a pè tó ń jẹ́. Ah, o ṣeun bàbá, kábíyèsí. Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ló yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá. Ah, Ọlọ́run ṣe nínú ilé yìí, àtúnfàyọ̀ pé ọpẹ́ ló yẹ ọ́, ìyìn ló yẹ, ògo ló yẹ Kristi olùgbàlà. Ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn àánú tó ti ṣí nínú ilé ìlú amáyé kò tì mọ́.
Àmín.
A fi ọpẹ́ fún ẹ, a fi ìyìn fún ẹ. Ó ní nínú gbogbo nǹkan wọ̀nyí àwa ju aṣẹ́gun lọ. Ó ní ká jẹ́ kí ọpẹ́ wa kó ju ìbéèrè wa lọ. Àwọn fi ọpẹ́ fún ẹ fún oore tó ṣe fún ẹbí yìí. Kristi wa gba ọpẹ́ wa. Alágbára wa gba ìyìn wa. Tá a bá ní ẹgbẹ̀rún àwọn kò tó láti yìn ẹ́ olùgbàlà. Ṣùgbọ́n àwọn ẹyọ kan péré la tún wá ní. Ẹyọ kan tèmi, ẹyọ kan tìyàwó mi. À ń fi méjèèjì yìn Olúwa wa gba ọpẹ́ wa. Ọkàn ìyìn tá a ní sí olùgbàlà wa gbà wọlé. Ká lè máa yìn, ká lè máa gbé orúkọ rẹ̀ ga. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. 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 Orúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Darling, in fact, Olúwa ò ṣe o, ìyẹn àdúpẹ́ Ọlọ́run ìyanu. Ah, ga o. Hey darling, àfi bí idán. Léṣù pé ẹ bá yàn ṣe mọ́tò. Ó fún yín complimentary card, ẹ dẹ̀ wá lọ sọ́fíìsì. Òun ló bí gbogbo ilé ìkàlẹ̀ o, ló di kan fún yín contract. Ẹ̀yin náà wá ń jèrè 300,000, 400,000 lórí contract. Ah, Ọlọ́run máa ṣe, a máa dúpẹ́. Ọlọ́run jọ̀ọ́ máa jẹ́ kó máa lọ báyìí o.
Ṣé o mọ̀ pé bó ṣe jẹ́ idán lójú ẹ̀ ló ṣe jẹ́ idán lójú tèmi náà? Ah, ọjọ́ yẹn lọ́mú màá tí ẹ fẹ́ fojú di ọmọ yẹn o. Ah, gbogbo kinní náà máa ju léńjẹ léńjẹ báyìí lọ. Ṣùgbọ́n mo ṣe wọnú ọ́fíìsì yẹn tí mo wọ company bàbá ẹ̀ báyìí, ó ń command ni. Ṣé ẹ lè ṣe lè mo ni mo lè ṣe? Mr. Akinle, ṣé ẹ lè ṣe lè mo ni mo lè ṣe? Àti farahàn, ẹ farahàn, farahàn. Àbọ̀dẹ̀ rí nǹkan. Just look at this. But darling, you see, behind every successful man, náà ń pè, ṣùgbọ́n beside lẹ́gbẹ̀ẹ́ ti tèmi, beside every successful man, there is always a woman. Beside successful Kolade, there is Bisola. And I will always live to remember that. Okay.
Ó ṣe ọkọ mi, ó ṣe, mo dúpẹ́.
Ah, ṣé Ọlọ́run. Hey, ó ti mú wa gbàgbé
ìbànújẹ́ ìgbà kan.
Bísọ́lá, àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, aya mi, ọba tí a pè tó ń jẹ́ Bísọ̀. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, ọba tí a pè tó ń jẹ́.
Báwo dẹ̀ ni?
I'm fine. Kí ló ṣẹlẹ̀? Gbogbo ọkọ̀ ńkọ́? Gbogbo àwọn cars ẹ̀ ńkọ́?
Wo ajẹ́pá ti ríra ti pẹ́ nìyẹn. Nǹkan ò fi bẹ́ẹ̀ dọ́gba mọ́ ni.
Ah, Deolú, nǹkan ò dọ́gba. Ah, but kí ló wá ń wò tó fi wá burú tó gbogbo eléyìí tó tẹ̀ wá lè get in touch pẹ̀lú mi? Òótọ́ èmi náà ráyè o, gbogbo ká máa try contract kan bí lè ní nǹkan kan. In fact, mo ṣẹlẹ̀ láti Àbújá ń jẹta ni tí mo sáré lọ bá wọn ṣe àwọn nǹkan kan. Ah, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ń ṣe tó máa pè mí lẹ́ẹ̀kan tí mi ò ní dáhùn lẹ́ẹ̀mẹ́ta. Kí ló burú tó yìí?
Sórí àwọn nǹkan tó tiẹ̀ bá mi gan ò lè jẹ́ n ronú straight mọ́.
What a twist.
Oh, èyí ta fi ń ṣẹ̀ṣẹ̀ rìn sí ni.
Eléyìí ló fi ń ṣe ẹsẹ̀ rìn.
Yeah.
Déolú tí mo dé wá ń lù.
Ó bá jẹ́ àwọnú ilé ká lè ráyè ká lè sọ̀rọ̀, ṣùgbọ́n.
Ó ga o.
Mo ń bọ̀.
Kò dẹ̀ wá le tó bẹ́ẹ̀ because eléyìí gan ìyàwó mi ló máa ń tẹ̀lé káàkiri. Yeah, this new jeep tí mo ṣẹ̀ get o, òun lèmi máa ń lò. I mean, èmi sì lè drop eléyìí kó tẹ̀ máa lò náà tó fi ń tí ó lè máa bọ̀ máa bọ̀ máa bọ̀.
Pé ìyàwó ẹ ló ń.
Ọ̀gá o! Ọ̀gá! Ọ̀gá! Ẹ ra sà.
Kí ló ṣe?
Ẹ àwọn kan ló ń béèrè yín níta.
Àti wọ́n ti wá.
Mi ò mọ ibi tí wọ́n ti wá o, kódà mi ò rójú wọn rí pàápàá.
Ọkùnrin àbí obìnrin?
Ọkùnrin kan, obìnrin kan.
Ẹ jẹ́ kó máa bọ̀.
Kí ní kí wọ́n wọlé?
Tàtà o, tàtà. Yeah. All right. Padà sí iṣẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Oh. Ẹ káàsán o. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ṣé, ẹ kú ẹ jókòó. Ẹ ọ̀ kí ni mo lè ṣe fún yín?
Orúkọ mi ni Àránsíọlá Ọlákúnlé. Ẹnìkejì mi,
Awópéjúṣọlá.
a jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ A5.
Mm. A5.
We rule the nation.
Oh, that's nice. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Nǹkan tó gbé wa wá síbí ni wípé a rí àwọn iṣẹ́ tẹ́ ẹ ṣe fún ní scope, àwọn bíi kàlẹ́ndà, bíi billboard. Àwa náà dẹ̀ máa ní ìdírú iṣẹ́ bẹ́ẹ̀ láìpẹ́ torí pé gómìnà wa fẹ́ lọ fún second term, so a máa fẹ́ nǹkan tó tún better tí ní scope yẹn. A dẹ̀ mọ̀ pé ẹ máa fún wa ní nǹkan tá a fẹ́. Reason ni tá a fún wa báyìí.
Ẹ ṣé gan. Ẹ lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ tí ẹ ní sí mi. Ìfẹ́ náà kò ní dòbu.
Àlámà mi.
Mo rò pé èròǹgbà yín tí ẹ fi ní ẹ fẹ́ gbéṣẹ́ fún wa, èròǹgbà yín á wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ kí n béèrè, kí ni nǹkan tí ẹ ní lọ́kàn gan tí ẹ fẹ́ kí n ṣe fún yín? Ṣé billboard ni o, calendar ni, àbí umbrella, tàbí ẹ fẹ́ ká bá yín fi picture sára mug, tàbí anything, any kind of souvenir tẹ́ bá fẹ́, òun la máa ṣe fún yín. Èmi dẹ̀ fi ń dá yín lójú pé ṣe rí pẹ̀lú nǹkan tí a máa ṣe fún yín, ẹ gbà yí pé governor ti wọlé ẹ̀kejì. Ẹ bó ṣe máa rí nìyẹn. Kí lẹ fẹ́ gan?
A kàn fẹ́ kẹ́kàn fún wa ní àwọn new concept. A fáwọn kan tó ti common bíi calendar, umbrella yẹn ó ti wà rampant jù. Bá fẹ́ kẹ́ fún wa ní new concept tó jẹ́ pé táwọn èèyàn gan bá rí máa mọ̀ pé yeah, we are there nípa àmọ́ nǹkan tá à ń ṣe.
I see, I see. Something unique and authentic.
Wọ́n ṣe rí gan nìyẹn.
I see, I see. Ọlọ́run á fún wa ṣe. Ẹ wò, ẹ má bínú sí mi. Ìyá yóò sìn lè mi ò bá ní kó ṣe ètò rẹpẹtẹ.
Ah, kò tiẹ̀ tó yẹn.
But ń sìn, a máa lọ sí ọ́fíìsì. Tí mo bá dé ọ́fíìsì, a lè discuss properly dáadáa. Then màá sáré ṣe one or two things fún yín lórí system. So ẹ máa, èyí náà máa examine ẹ̀ bóyá nǹkan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ni. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́, I can add one or two things sí i, á dẹ̀ dùn, okay? Alright, ẹ jọ̀ọ́ jẹ́ kí n sáré múra. Alright.
Dé? Àpadà sí burúkú.
Màámi, ọ̀rọ̀ ara mi ó tojú sú mi o. Ojoojúmọ́ nìkan ń le sí màámi. Lémi, èmi Adéolú, tí ń rán náírà níṣẹ́ tó wù mí, wá dẹni tó ń dúró de owó olówó láti ṣe ohunkóhun. Màámi, lémi títí fi mọ́tò ṣe ohun ẹsẹ̀, mo wá dẹni tó ń dáṣà ẹsẹ̀, ó yá ju mọ́tò lọ. Ẹ sọ fún mi màámi, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi. Ìgbà wo ni mo wà ní fẹsẹ̀ rìn dé gbogbo ibi tí n ti fi mọ́tò dé? Ìgbà wo?
Ah, Adéolú, má wí bá mọ́, Ọlọ́run ò ní jẹ́. Ah, ọ̀rọ̀ burúkú. Ah, ah, wo ẹ ó kàn rí bẹ́ẹ̀ ni. Ṣé o mọ̀ pé Ọlọ́run Olódùmarè ó lóun lọ́ba ọ̀pábídà sọ́bìdìrẹ? Ọlọ́run Olódùmarè yóò yí gbà yí padà, yóò sọ di rere. Dákun ọkọ mi, mú sùúrù, mú sùúrù, dákun jọ.
Màámi, kó yá tètè, kó tètè dá mi, kó tètè dá mi lóhùn.
Ọlọ́run ó dá ọ lóhùn ní kíákíá, láìpẹ́ láì jìnnà Ọlọ́run ó dá ọ lóhùn. Ọmọ tèmi wá dẹni tó ń fòrú wọ̀lú téèyàn kankan ò gbọ́dọ̀ rí. Ah!
Ah, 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 ah. Mo rò pé tí ẹ ti check ilé yẹn fúnra, ẹ ti wá wo ilé yìí fúnra yín náà. Pẹ̀lú gbogbo space tó wà ń ta, car park, terrace. Ẹ now. Irọ́, ah, ah. Irú ìbéèrè wo lẹ ń béèrè yìí? Èmi á ṣe nǹkan mo ní ní C of O. C of O wà náà. Ẹ no, no, kò, ẹ. Okay. Yeah, ìgbà wo la máa ríra báyìí? Ṣé ẹ máa san owó sí account? Ká tún ríra nrọ̀lẹ́ yìí.
Díà, ẹ ṣì wà lórí ọ̀rọ̀ pé máa ta lé. Mo dẹ̀ ń sọ fún yín o.
Ọ̀ni, èyí ò tó fò, tọ̀hún ò tó fò. Ah ah. Gbogbo dúkìá wa mà ló ń wọ̀gbẹ́ lọ yìí. Orin ajá ajá là ń kọ láti jọ̀njọ́ ẹ̀. Kàkà kó dẹ̀ da kó dùn kí gbọ́ngbọ́n kan sí ṣe ló bẹ̀rẹ̀ sí korò bí jogbo. Kí ló dé? Ilé kan ṣoṣo, the only hope ta ní. Ẹ tún fẹ́ tà á. Ìgbà wo gan-an la fẹ́ sinmi ogun jíjà nulẹ̀?
Ìgbà tọ́lọ́run bá tó dáwọ́ ogun tó ń jà wá dúró ni. Wá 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 wo, àwa kọ́ la nira wa o, Ọlọ́run ló ní wa. Àrà tó bá dẹ̀ wùn ló ń fi wá dá. Ah, tá bá tà kan nínú dúkìá yìí, ṣé ẹnì kankan máa bí wá ni? Yes. Ìgbà tí kan jóná nínú mẹ́ta tó kù, ṣáà rí nǹkan ṣe sí ni.
Of course, kò sí nǹkan tá a rí ṣe sí.
Ẹhẹ́n. Wo, jẹ́ ká kúkú ta ilé yìí. Kó tó wá máa sọ fún wa pé Ọlọ́run ó fọ̀fọ̀ rẹ̀ mí. Wo, jẹ́ n sọ fún ẹ, tá bá ta ilé yìí, tá fi ṣe nǹkan tá fẹ́, ṣé wọ́n wà ń bẹ̀ ni?
Ìbànújẹ́ ńlá lélẹ̀ máa jẹ́ o. Ká fọwọ́ wa kọ́lé, ká dẹ̀ tún wà tà nígbà ṣòro. Ó máa dàbí kéèyàn fọwọ́ ṣiṣẹ́ kó dẹ̀ fẹsẹ̀ dànù lórí.
Ẹ wo wo wo, ẹ òótọ́ ló sọ, òótọ́ ló sọ, ṣùgbọ́n ìdájọ́ Ọlọ́run ṣá lè bá yún di ni. Wo, ìgbà tó dùn òun la kọ́ ilé yìí, àbí? Bàtàtẹ́gùn dẹ̀ ti sọwọ́ òdì, òun la fẹ́ tà yìí. Wo ìyàwó mi, tí ẹ̀mí bá ń bẹ, ìrètí ń bẹ. Jẹ́ ǹ dẹ̀ fi nǹkan kan dá ẹ lójú léni. Sórí, àkọ́ ilé, àkọ́ ilé èyí tó ju ilé yìí lọ. Tọ́lọ́run bá ti padà dé sọ́dọ̀ wa, ìwọ fọkàn ẹ balẹ̀ náà. Ó ṣáà síbi tá a lè lọ sí. Àbí?
Ẹ ṣe ń lọ lágbára Ọlọ́run, ẹ bójú rẹ àtàánú Ọlọ́run pàdé.
Àmín, àmín.
Ààbò Ọlọ́run á dẹ̀ dájú lórí yín.
Àmín, àmín.
Àwọn ẹ̀mí mú aṣíwájú yín lọ akẹ́yìn yín lágbára
Àmín, àmín, àmín.
Díà, gbogbo nǹkan tá a ti jọ sọ, tẹ́ bá ti gbowó yẹn, òun náà ní kẹ́ fi ṣe ní kíákíá kíá o.
Wo, ìwọ má bẹ̀rẹ̀ sí ní rojọ́ lórí yẹn, jẹ́ ẹ̀ tẹ̀ ṣe wá envelope tí màá fi check yẹn sí, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní kẹ́rù káàkiri. Níbo la wá fi check ọ̀hún sí báyìí?
Ẹ wo bẹ̀ dáadáa.
Ṣáwàdà lílé àbí o?
Bí ẹ fọwọ́ sí fi síbì kan.
Irọ́. Ẹ́, kí leléyìí? Kí ló jẹ́ check báyìí?
Ṣáyọ̀ ni àbẹ́kúté?
Ìyẹn kọ́ ló matter. Ah, but inú bí ló wà now. All other documents ló wà níbí, nǹkan kan ò jẹ́ ẹ̀. Báwo ló ṣe wá jẹ́ check báyìí?
Díà, ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀? Ẹ wáyé ti gba ọ̀dọ̀ ọ̀rẹ́ yín lọ ń sìn kọ́ lọ resume check mi fún yín, ọmọ fún yín ni.
Kí n lọ bọ́ọ̀rẹ́ mi for another check?
Yeah.
Ṣé nǹkan tó máa ṣẹlẹ̀ ò tún ní ju nǹkan tó ṣẹlẹ̀ yìí lọ?
Kò tí kò yé mi náà.
Wo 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 ìyàwó mi. Ṣé o mọ̀ pé à ń fojú fo gbogbo kìíní yìí? Wo the last time tí n lọ fún project tí contract tí n pursue. Gbogbo files tí mo submit tán enter ẹ̀ pé wọ́n ti collect ẹ̀. Ẹni tó gba file gan ó sign, ó lóun gbà. Wọ́n dẹ̀ náà wá file tì. Àwọ̀ á sọ pé àmúwá Ọlọ́run ni. Wo ìyàwó mi, tí iná bá ń jó lórí omi láìkú, ó lọ́wọ́ ajuni lọ nínú ni.
Máa ṣe lọ, máa ṣe nìṣó. Àti kiri ní pẹ̀ràn jẹ́ adìyẹ balógun o. Ara òrokùn, ara òrà adìyẹ. Àdánilóró agbára ló fi kọ́ ni.
Ẹ báwo? Báwo ni? Ẹ ṣé mo bá wa bá ń lé báyìí?
Ọ̀rẹ́ tí dé.
Wọn ì tí ì dé báwo? Ṣé ìrìn àjò tán lọ láti gbà yẹn àbí wọ́n tún lọ míì ni?
Àtìgbà yẹn náà ni sà.
Ẹ á tó gbà ọ̀kan tó dé báyìí.
Á tó oṣù kan kó tó dé sà.
Ah! Ah! Oṣù kan kẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Yé.
Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ. Ṣòkòtò àgbàwọ̀.
Ó ṣe gan.
Màá sẹ́yìn tán wá dé.
Bí kò ṣoni lẹ́sẹ̀, afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀. Alábàárìn tí ò ṣe ní lóore tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ. Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ.
Ìyá Adéolú, ọgbọ́n òdìgí àfọkùn o, kò sì sọ ní ṣẹ́gun kan tó lè fògùn ẹ̀tẹ̀ wo làpálàpá. Gbogbo àìsàn pátá ló lóògùn tiẹ̀. Sọ wá rí wàhálà tọmọ rẹ kó sí tó o bá fẹ́ kọ́ bọ́, àfi kọ́ ya rẹ̀ bí àwọn àgbà o.
Ah, díà.
Yeah.
Ṣé kí gbóúnjẹ yín máa bẹ̀ báwọn?
Ah, no, actually mo fẹ́ try láti kọ àwọn nǹkan díẹ̀ kan.
Ok, bóyá màá lo opportunity yẹn, mo fẹ́ rí yín. Mo kàn fẹ́ sọ nǹkan fún yín. Mi ò ní gba much time, no.
Kò dẹ̀ sí problem àbí?
Rárá, not at all. Diana.
Yeah.
Honey mi.
Wò ó, sọ̀rọ̀ tó fẹ́ sọ.
Màá kú sọ. Ọ̀rọ̀ nílé o. Àsìkò lásán lọ̀rọ̀ ni. Àwọn Yorùbá dẹ̀ sọ pé àyè là á jogún ọ̀rẹ́, tó bá kú tán, dúkìá ẹ̀ kọ̀ọ̀kan kò ní kànyàn lọ́wọ́. Ṣé ọ̀rẹ́ yín tó ń wá yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo ti máa ń sọ tipẹ́tipẹ́ fún yín, òun náà mo sì tún fẹ́ sọ yìí. Kẹ́ máa gbà síbínú lùkù. Ṣé ọ̀rẹ́ yín tó máa ń wá yìí, máa ń fè fún ọ bó ṣe máa ń dààmú wá síbí báyìí. Lénìí, á wá ẹ̀ fún wọn tọrọ, ọ̀la á wá ẹ̀ fún wọn lépìnì, ọ̀túnla náà bákan náà ni. Ẹ ti gbàgbé ìsọlẹ́nu àwọn èèyàn, àwọn ayé tsọtsọtsọ nǹkan tójú wọn ò rí, ká máa tẹnu wọn bọlẹ̀ máa sọ. Ọkọ mi, ẹ lè ṣe, mo mọ̀ pé ẹ lè ṣe. Ẹ bá fún wọn lówó gidi tó máa fi ṣiṣẹ́ gidi, tá a ní huge profit lórí ẹ̀, wọn ò dẹ̀ nígbàgbé yín láéláé. Ọlọ́run jẹ́ ká jèrè ọ̀rẹ́, ṣó dìgbà tá a bá gbé lọ sọ́jà lọ́ta ni? Ẹ lè ràn wọ́n lọ́wọ́, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́, àsìkò tẹ́ lè ràn wọ́n lọ́wọ́ gangan òun la wà yìí. Àríṣe láríkà, àríkà ní bàbá rẹ̀ gùn. Ohun tá a bá ṣe lénìí kẹ́ rántí o, ọ̀rọ̀ tán ló máa di tó bá di lọ́la. Ọkọ mi jù.
Irọ́, jókòó, jókòó, jókòó.
Ọ̀rọ̀ rèé o, òun ló délẹ̀. Tó bá ní ká ṣoore torí ọ̀la, ó ní ohun tán rí. Ṣé o rántí gbogbo àwọn ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀? Pé kò ṣoore yẹn, àmẹ́ni tó máa san, èní la rí, kò sẹ́ni tó mọ̀ ọ̀la. Ẹ̀ ṣé wọn náà rí bí gbogbo ẹ ṣe rí? Nǹkan ni ò lọ déédéé. Níbo la fẹ́ sá, níbo ta la fẹ́ lọ bá?
Kí wàá lọ́nà àbáyọ báyìí?
Ẹ kú kalẹ̀. Ẹ má bínú pé mo dá yín dúró díẹ̀. Mo ń sọ àwọn kankan lọ́la gbàlá ni.
Irọ́. Kò sí ìbínú kankan bẹ́ẹ̀.
Àfa Kọ́ládé tó jọ̀rẹ̀ yín tán mú yín wá bíbá yín kọ́.
Ẹ bá ṣe ń bini náà nìyẹn. Ó ní meeting kékeré kan tó ń ṣe lọ́wọ́ ńsìn báyìí. Ṣùgbọ́n torí àdéhùn tẹ́ ti fún wa, mo láti sáré débí.
Ìgbà tọ́lọ́run ti kádàrá pé ká mú yín mọ bí tẹ́yìn náà ti mọ́wọ́ bí, alihamudulilayi. Abáyín sì gbìyànjú àṣẹ istihara lórí nǹkan tẹ́ ẹ rán wa. Ọ̀rọ̀ istihara sì rèé, kúlìláhù nam nkúlìtù nam, kúlìláhù là nkúlìtù là. Èyí tá a bá ti sọ pé tó Ọlọ́run dákun bá wa tú kínní ìjà rí náà rí, Ọlọ́run sì bá wa tú. Àmọ́ gbà tá a wá ṣe istihara yìí, ó wá fi ń yé wa pé bí gbà tí ẹ yá àyàn ní nǹkan kan, bóyá bí nǹkan oorun tàbí nǹkan ara tó ṣàjẹ́ nǹkan lílo ara ẹni téèyàn yá àyàn, tá a bá ti rí nǹkan yìí láṣẹ Ọlọ́run, gbogbo ìṣòro yín pátá yóò di pẹ̀tẹ́lẹ̀.
Aṣọ àwọ̀kù àwọ̀kù aṣọ, ṣòkòtò àgbàwọ̀, bí kò ṣoni lẹ́sẹ̀ afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀. Alábàárìn tí ò ṣe ní lóore tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ.
Yeah.
Aṣọ àwọ̀kù àwọ̀kù aṣọ,
Mo láṣọ kan nínú ilé mẹ́ẹ̀, mo ì tí wọ́jú ẹ̀ nǹkan lọ tí n bá gbé yẹn fún ẹ ńkọ́?
Ah, ah, ìyẹn náà dáa.
aṣọ àwọ̀kù àwọ̀kù aṣọ, ṣòkòtò àgbàwọ̀, bí kò ṣoni lẹ́sẹ̀
Ọ̀rẹ́ mi, ìyẹn náà dáa.
Ṣé kí n ṣe bí aṣọ?
afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀.
Alihamudulilayi, aṣọ ara nǹkan lílo ara ẹni ló wà, aṣọ òun náà ni.
Alábàárìn tí ó ṣe ní lóore tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ. Aṣọ àwọ̀kù àwọ̀kù aṣọ.
Àfá, Kọ́ládé nìkan náà ni mo mọ̀ tí ń fún láṣọ.
Ẹ̀rí gbígbàdúrà tọ́lọ́mù bá fẹ́ fi nǹkan èèyàn kéré yóò fi tòsí ibi tádùn èèyàn ti tètè gbà. Ọ̀rẹ́ yín náà ni Mr. Kọ́ládé ọ̀hún yóò yá tètè láǹfààní àti gbà padà.
Àfá, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Torí meeting tó ti ẹ̀ ń ṣe yìí, mo rò bóyá a lè gbàgò, ṣùgbọ́n ẹ jẹ́ ń ṣe gbìyànjú ná.
Hello, Déolú, báwo ni?
Ẹ báwo ọ̀rẹ́? Mo tẹ̀ rò pé ò ní lè gbé nítorí ti meeting yín. Ọ̀dọ̀ àáfà náà ni mo wà báyìí.
Okay.
Ó mọ̀ pé okay.
Mo mọ̀, mo mọ̀.
Ìgbà tí èmi àtàfà àtàjọ ń sọ̀rọ̀ lọ, wọ́n mẹ́nu bà ọ̀rọ̀ aṣọ òǹṣaṣọ jọ. Aṣọ tí ń fún ẹ lọ́jọ́sí yẹn, ṣé ó ṣì wà lọ́wọ́ ẹ?
Aṣọ, aṣọ. Oh, oh, oh. Aṣọ tó fún mi pé kí n wọ̀ lọ sí party yẹn. Ah, ó yẹ kó ṣì wà lọ́wọ́ mi. Ó yẹ kó ṣì wà lọ́wọ́ mi.
Ok, ó ṣé gan.
All right.
Alright, ó ṣé. Ẹ àdúpẹ́, ó ní aṣọ yẹn ṣì wà lọ́wọ́.
Alhamdulilayi.
Alhamdulillah.
Ẹ ìgbà tó ti jẹ́ bá ní ìsín, ẹ bá ti rí wọn, ẹ̀yin ẹ mú wa, àwọn bá yẹn ṣàdúrà sí. Ẹ tẹ́wọ́ ká ṣe àdúrà fún yín. Ẹ tọ́ yín méjèèjì báyìí. Ọlọ́run máa máa mú yín, àmì máa fàyìn fáwọn amúni. Ọmọ aráyé wọn ní ká púpọ̀, wọ́n lè dépò sáàsọ funfun. Yàmọ́ ìzá dọ́kàlífàdà wàtàrà kàmọ́ tí yàmúlù dàwà wàzákàtí náfúsùlù ìmọ̀ọ́mí wà áìzá tí ìdàtànà o fàrájìtàhà bídàkíkọ̀tì olúwa mi ni ó sì ní ìlú tí fi káyà ìlà.
Jésù Olúwa wa, àmín, àmín, àmín.
A kú ìdájí ńlẹ̀ yìí o. Ẹ kú ìdájí.
Ẹ ǹlẹ́, káàárọ̀.
Ẹ káàárọ̀. Ẹ kú àdúrà. Ọlọ́run gbàdúrà wa.
Àmín o. Ǹjọ́rọ̀ ìyá yìí ò tó fura sí báyìí? Àmọ̀rí yín.
Kò sí. Mo ní kí n bẹ̀ ọ́ wò ni. Ẹ kú ọrọ̀ ajé àná. Ọlọ́run ó láàánú wa.
Àmín o.
Mo fẹ́ máa lọ.
Ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tí wọ́n bá ní kéèyàn ṣe ètùtù àwọn àgbà, ẹ jọ̀ọ́, kí ló lè fi ṣe? Àti pé tó bá ṣe tó ń bo ló fẹ́ gbé lọ?
Ẹ tún wá lẹ́ẹ̀kan sí.
Àní tí wọ́n bá sọ fún yàn pé lọ ṣe ètùtù àwọn àgbà o, kí ló lè fi ṣe? Àti pé tó bá ṣe tán, bo ló fẹ́ gbé lọ?
Ètùtù. Ẹ dákun. Téèyàn bá sì pèsè àwọn ọmọ ẹ kì í tán. Ẹ dákun, ńbo ni ó gbé tútù ọ̀hún lọ?
Èmi ò mọ̀.
Èmi náà mọ̀. Ńbo lèmi á mọ̀. Ń béèrè ètùtù àgbà lọ́ọ̀ mi. Ètùtù àwọn ayé lọ́ba bí mi.
Mo ń bọ̀, Mr. Benjamin. Mr. Benjamin.
Ọ̀gbẹ́ni.
Ẹ pẹ̀lẹ́ ọ̀gá.
Mr. Smart, bàbá tó smart jù. Ah, ìyà mí lẹ́nu o. Ẹ̀yin ti gbàgbé ni pátẹni tó kú àtẹni tó nù, ọjọ́ kan náà máa jẹ pàdé ara wọn.
Ẹ ṣé o ti rí actually, ìwọ náà ṣàgbọ́ tí ń pe Mr. Benjamin, ẹni tó yẹ kó gbé owó ọ̀hún wá nìyẹn. Ṣé kò ń ṣe bẹ́ẹ̀ ṣe rò náà.
Báwo ni?
Báwo ni? Ṣe bó níye mọ́ọ̀tì tẹ́ dá fún wa? Àwa yín àrí yín. Àwa yín dọ́fíìsì, wọn lọ sí gbọ́fíìsì lọ́wọ́ yín. Tàbá wa yín dénú ilé, wọn máa ti gbogbo géètì pa ni. Ọlọ́mọ ọmọ fi yín lé wa lọ́wọ́ lé nìyí. Kò dẹ̀ sí wàhálà, ẹ wọnú ilé kẹ́ gbówó wa fún wa ni. Àbí?
Listen, ṣètìlí ẹ ìwọ náà mọ̀, if not for the global recession, kò ní sí pé anybody fẹ́ máa sápamọ́ fún yàn kan. You understand? Ọ̀nà bí ṣe máa rí owó ọ̀hún yẹn tí máa lè meet up pẹ̀lú àwọn debt tó wà lọ́rùn mi ni mò ń bá kà náà. Mo ò lè máa sápamọ́ fún yín.
Ẹ dá a padà. A ní má máa gbà wá mọ́ra mọ́. Owó làwa wá gbà. Gbogbo adẹ̀ la máa ń gbàdúrà pé ká má tẹ̀. Èmi dẹ̀ mọ̀ pé ẹ̀ ní fẹ́ tẹ́, ẹ̀ dẹ̀ ní fẹ́ jí ní 10 to 10. Ṣó yé yín? Ẹ ṣe kí ni, ẹ wọlé kẹ̀dẹ̀ gbowó yẹn wá fà wá. Ara wa ti gbẹ.
Àtẹ̀jẹ́ tó nà tiẹ̀ nice. Tí o bá pa ọ́fíìsì ẹ̀ jẹ́ fúnjọ́ kan lásán, ó mọ iye owó tó máa yọnu salary wa. Ẹ wo, kò sẹ́jọ́, ẹ wọlé kẹ́ kówó jáde.
Ṣé tí gbogbo yẹn is part of efficiency to your bloodstream, so that tí wọn náà bá ní iléeṣẹ́ tí ẹ wà á lè mọ bó ṣe máa handle ẹ̀. Ẹ kò ń ṣe pé ẹ mò ń ṣe ní àìdá kankan náà. Ẹ you understand? Ẹ ṣó ti rí? Ah, èwo wá ní fóònù tó tún ń gbé sìn?
Hello. Ẹ ó wà nílé, ẹ máa bọ̀ ń sìn. Ẹ má fi mọ́tò ilé ẹ. Inú ilé tẹ rí wa tá a wọ̀ yẹn gan ni kẹ́ máa bọ̀. Ok.
Ọ̀gbẹ́ni, ìwọ wá, ṣé èmi náà lẹ tún wá fẹ́ máa fọlọ́pàá gbé?
Ó yá, ó ti yá, ìjà máa lọ.
Ẹ wò ó, ẹ má wò yẹn o, ọ̀dájú ló bówó o.
Ẹ wò ó, ẹ jẹ́ kẹ́ tiẹ̀ jẹ́ ayọjú sí madam kó lè iná kó taná díẹ̀ sọ̀rọ̀ gbogbo nǹkan tá à ń sọ yìí.
Madam èwo? Madam bá wa dá sí business láti bẹ̀rẹ̀ ni. Ẹ jẹ́ ká lọ jàre, mi ò ráyè gbogbo ilé.
Kò yé mi o.
Ó yá yá yá.
Ṣe mọ̀ pé èdè wa ó yẹ ká máa gbé lárugẹ gan. Èdè wa ò dẹ̀ gbọ́dọ̀ parun, àṣà ò gbọ́dọ̀ parun. Gbogbo yín náà pátápátá kẹ́ máa ní ẹ̀ sọ́kàn. Ẹ jẹ́ n ṣèdánwò ráńpẹ́ fún yín. Ìwọ ó máa pa òwe mẹ́ta fóun, á sọ tùmí, á parí ẹ̀, á tún sọ tùmí. Ìwọ náà pa mẹ́ta fóun náà, má pa á tán o. Á sọ wàá pa díẹ̀ bẹ́ẹ̀, á wá parí ẹ̀. Sọ á jẹ́ mẹ́ta mẹ́ta, ẹ̀yin dẹ̀ sọ ìtumọ̀ mẹ́ta mẹ́ta. Bẹ́ẹ̀ àwọ̀ bẹ̀rẹ̀.
Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ.
Àgbàlagbà ò wọ kèrègbè.
Ẹ̀yà ìwọ náà pa kan fún.
Àgbà tó jìn sí kòtò.
Ojú ẹ̀ ló fọ́.
Àgbà tó jìn sí kòtò ojú ẹ̀ ló fọ́. Owó ti gbé gbági o. Ẹ dúró, ẹ jọ̀ọ́, mò ń bọ̀.
Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ, ṣòkòtò àgbàwọ̀. Bí kò ṣoni lẹ́sẹ̀ afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀. Alábàárìn tí ò ṣe ní lóore tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ. Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ.
Ẹ jẹ́ kí a máa bá bọ̀ torí ẹni tó bá bá lọ ló bá kú. Ẹ ṣe ẹ hàn ó ní àgbà tó jìn sí kòtò, kí ló ń sọ?
Ojú ẹ̀ ló fọ́.
Torí pé ó ti gbé gbági bẹ́ẹ̀, Yorùbá ò ń sọ bẹ́ẹ̀ yẹn o. Bí Yorùbá ṣe máa ń pa òwe ẹni pé àgbà tó jìn sí kòtò ó kọ́ ará yòókù lọ́gbọ́n. Fún àpẹẹrẹ, tá à ń sọ ni pé ká gbẹ́ kòtò sílẹ̀ ńsìn kí àgbàlagbà kan kó kó sínú ẹ̀. Ṣé pé gbogbo àwọn tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ tí ìbá ṣe pé àwọn kúkú gọ̀, àwọn náà ò ní dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa kó síbẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, kán máa kó síbẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n á ti rí pé kòtò lélẹ̀, wọ́n á yẹ̀ fún un. Kòtò tá à ń sọ yẹn, a wá fi wé àìmọye wàhálà, àìmọye nǹkan tó lè jẹ́ ẹ̀kọ́ fún yàn. Ṣó ti yé yín? Ìtumọ̀ ni pé ibi tí èmi bá ti kọsẹ̀ tàbí tí ẹnìkan bá ti kọsẹ̀, ó yẹ kó jẹ́ ọgbọ́n fún ẹ̀yin, kẹ́yìn náà má bàa ṣerú ẹ̀. Fún àpẹẹrẹ, ká ní èmi gba ọmọ ọ̀dọ̀ kan sìn, ó wá pẹ́ títí ọmọ ọ̀dọ̀ yẹn wá dà mí. Ṣàpẹ́ ẹ̀kọ́ nìyẹn máa jẹ́ fẹ́yìn. Tó bá ti dijọ́ mi tẹ́yìn náà bá ti gba irú ẹ̀, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa máa bá irú ẹ̀ lò. Ẹ̀hẹ́n. Ó dà bí ìbàlẹ̀ yẹn finú hàn yàn dé, bí ìbàlẹ̀ yẹn finú hàn yàn dé. Ó ti yé yín. So ní Yorùbá ṣe máa ń pòwe pé àgbà tó jìn sí kòtò ó kọ́ ará yòókù lọ́gbọ́n.
Ṣé Kọ́ládé wá fẹ́ káyé mi bàjẹ́ pátápátá ni? Tí ń pago Kọ́ládé, Kọ́ládé ò gbé aago tèmi mọ́. Ah, oòrùn tó ràn tó mú yanyan tó sá àlùbọ́gbẹ, ṣóun náà kọ́ ló wá fẹ́ padà di tán mọ́kọ báyìí tí ò lè tani lára? Ah, èmi Déolú náà ni Kọ́ládé wá fẹ́ máa mú ṣeré báyìí. Ah, Kò lè rí bẹ́ẹ̀.
Ta ni ẹ? Ah, Uncle Deolu. Yàrá.
Yeah, ṣe gan.
Uncle Deolu. Ìrìn yẹn ni yóò lágbára díẹ̀ o, torí ọ̀rẹ́ yóò sì lè.
Kò sí problem, màá dúró dè.
Ok, ó dáa, kí ni kí n yọ fà yín báyìí?
Wo, ìwọ má ṣe yọnu.
Ó dáa.
Ṣé o dẹ̀ mọ̀gbà tó máa dé báyìí?
Mi ò mọ̀ ìgbà tó máa dé. Mi ní lè sọ.
Ṣé kò ń ṣe pé ọ́fíìsì ló lọ kí n kàn fẹ́ nǹkan lọ bá ń bẹ̀?
Ah, rárá, ọ́fíìsì kan ló lọ.
Kò dẹ̀ ń ṣe pé ó travel.
Oh, I'm sorry. Ẹ má bínú. Mo ti gbàgbé. Mi get ara mi ni, ẹ má bínú. Mo gbàgbé. Wọ́n travel ni. Kò dẹ̀ dá mi lójú pé wọ́n máa délé ni. Kò dájú. Bóyá kẹ̀dẹ̀ pé fóònù.
Ẹ wo, tí n bá pé aago ẹ̀ gan kò ń gbé. Anyway, ìwọ ṣáà bá mi jíṣẹ́ pé mo béèrè ẹ̀, okay?
Ah, ó dáa, máa jíṣẹ́.
And ṣé kò dẹ̀ fi aṣọ kankan ránṣẹ́ sílẹ̀ fún mi?
Aṣọ. Wọn ò gba aṣọ kankan sílẹ̀.
Aṣọ àwọ̀kù, àwọ̀kù
Okay, kò sí problem ẹ. But jọ̀ọ́ bá mi jíṣẹ́ fún un, ṣùgbọ́n.
Ó dáa, máa jíṣẹ́ fún wọn.
Ó ṣé gan.
Ẹ káàbọ̀ o.
Alábàárìn tí ó ṣe ní lóore tó ń fúnni lóko ìdí òpẹ́rọ. Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ. Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ. Ṣòkòtò àgbàwọ̀. Bí kò ṣoni lẹ́sẹ̀ afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀.
Kí wà ní ṣíṣe gan báyìí? Kí ni ṣíṣe?
Alábàárìn tí ó ṣe ní lóore tó ń fúnni lóko ìdí òpẹ́rọ.
Ṣáà ní sùúrù, èmi ni láti ṣe mo máa ti ṣe ara mi.
Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ.
Okay.
Nígbà tí kì í ṣe pé jẹ gbèsè, tẹ̀lé máa wá sá fún all the time. Ah!
Àní mi la láti ṣe mi, mo ní mo máa àti ṣe ara mi. Lọ múra, jẹ́ ká lọ síbi tá à ń lọ.
Mo pè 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 pè, kò gbágo. Pàtí rí pé ó ti di bẹ́ẹ̀, mo dẹ̀ wá lọ́lé. Ìyàwó ẹ̀ wá ń sọ fún mi pé kò sí nílé. Mo ní ìfúnra pé òun fi pamọ́ ni. Ẹ wo, èèyàn tó yẹ pé èmi ni máa ń fún ní aṣọ, mò ń fún lówó tó máa fi sápò tó máa fi ṣayé, ẹ́ mò ń gbé káàkiri. Ó wá dẹni tó yẹ pé mò ń lé mú sìn. Ẹ wo, àfà, ejò lọ́wọ́ nínú kíní yìí o, a sì ń mú bọ̀ ń sìn, ó ti ń jánà.
La la astagafurla. Ẹ jẹ́ àwọn tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba o. Ọ̀rẹ́ yín tó wò sùnsùn tó mú yín wá sí bíbá ẹ̀, wọ́n ti mọ̀ pé èmi ń lọ́wọ́ nínú nǹkan tó bá jẹ́ nǹkan tí ò dáa. Aláàkúlì ṣe é hí mọ́ alálà ọba àti làm.
Kí ló wá ń fara pamọ́ fún?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ farabalẹ̀. Ṣé rí ẹni tó mú yín wá sí bíbá ẹ̀, wọ́n ti mọ̀ pé èmi ò ní í ṣe nǹkan tó jọmọ́ bí àbòsí. Nǹkan tó bá ti jẹmọ́ bàjẹ́, èmi bá yàn lọ́wọ́ sí i. N tó ń bá ń ṣe yín náà lèmi ó sọ fún yín. Tó bá sì jẹ́ pé àwọn bá wà ń bẹ̀, wọ́n ti àpá sí rí àwọn òtù. Sẹ́yìn náà rí i pé wọn ò ní lè mú yín wá bá wọn. Àmọ́ èmi ó ṣe gbìyànjú, màá bá yín pè wọ́n. Kínú yín ó wá lè bá a mọ́ sí wọn. Màá fún yín lóko Ọlọ́run ọba kan tẹ́ ẹ máa pè fúnra yín. Ẹ máa ṣe tẹ́ bá fẹ́ sùn. Ẹ rí ẹni tó bá wà ń bẹ̀ lójú rúyà yín.
Torí pé àkìrábù iléhi mi abdulwarid, Ọlọ́run ọba táwọn wò yẹn ó súnmọ́ wa ju ká sunrun wa lọ. Láṣẹ Ọlọ́run ọba, Ọlọ́run sì fi ògbé hàn yín. Ẹgbà ẹ máa kọ́lẹ̀. Ẹ kọ bisimilahi rahmani rahim.
Bisimilahi
rahmani rahim.
Rahman
Rahim 10 lórí ìdúró alákọ̀ọ́kọ́.
Mo ní dúró mẹ́. Ojú lọ̀rọ̀ wa, àní dúró mẹ́. Dúró! Dúró! Bó ṣe dúró, bó ṣe fẹ́ kẹ̀yìn sí mi kí n wojú ẹ̀, bí ìyàwó mi ṣe ta mí jí nìyẹn. Ó ti dùn mí gan-an, àfà.
Alhamdulilayi. Ẹ rí èyí tẹ́ ẹ rí ní rúyà yín o, ó fi ń yé wa pé kò sẹ́nì kankan di ọ̀rọ̀ yín.
Ẹni tí wàá ń lé ńkọ́?
Allahu Akbar. Ìgbà tó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń léun tó wá kù gẹ̀rẹ̀ kó kọjú sí yín, tẹ́nìkan jí yín, ẹnìkan kò sí ń di ọ̀rọ̀ yín. Àmọ́ tó bá jẹ́ pé òní ń lé yín tí ń lé yín lọ, tẹ́ wá ń bojú wẹ̀yìn báyìí tójú yín jọ ń ṣe gànmọ́ sí, a jẹ́ pé èèyàn wá ń di ọ̀rọ̀ yín, ẹ̀ sì rojú ń tàn. Sẹ́rí ń gbà míì, ọ̀rọ̀ Ọlọ́run ọba lágbára. Ọlọ́run ọba ó sọnù kúríánì, ó ní gbogbo nǹkan tí ń bẹ láàyè pátápátá o, èmi Ọlọ́run ọba mo dá. Àmọ́ nǹkan méjì ń bẹ, ẹ̀yin fúnra ara yín lẹ dá nǹkan yín. Wàmọ́ àmọ́là sọ́ọ̀lì hàn fàlínàṣì fàmọ́ àsọ́há fàhàláìhà. Ó lẹ́nu tó bá ṣe dáadáa nù yín ó fàlínàṣì yìí, ó ṣe fúnra ara rẹ̀ ni. Ẹni ó bá sì ṣàbùrú nù yín fàhàláìhà, ó náà ṣe fúnra ẹni, kò ṣe fẹ́ nìkan. Ẹ̀rí wà téèyàn máa ń wù ń gbà míì, ìṣesí èèyàn, ìgbésẹ̀ èèyàn àti irú ọkàn èèyàn a máa lé ní téèyàn máa lé òpọ́ta ní dààmú èèyàn. Èyí fi wá ń kọ́ gbogbo wa pé ká máa kíyèsí wa ara wa, ká máa kíyèsí ṣesí wa, ká sì máa kíyèsí èròǹgbà wa, kó ń bà jẹ́ pé a máa lérò pọ́ta kan ní í ṣe ni tó sì jẹ́ páwa gan là ń ṣera wa. Ẹ wá ibi ọ̀rọ̀ wa gbé dúró yìí. Lóòótọ́ ọ̀rọ̀ aṣọ ọ̀hún ó ṣe pàtàkì, àmọ́ àdúrà gangan ńlọrọ̀ yín ń kàn jù. Á wàá ṣe Latif méje tí ń bẹnu kúrí hánì á ṣe fún yín. Tẹ́yìn náà bá ti á jí lójoojúmọ́ láàárọ̀, ẹ máa tẹ́wọ́ sọ́lọ́run ọba, ẹ máa sọ pé ọwọ́ mi méjèèjì tí mo mú wáyé.
Ọwọ́ mi méjèèjì tí mo mú wáyé.
Ire ńlá ńlá lèmi ò fi gbà o, ọwọ́ mi méjèèjì tí mo mú wáyé. Ayé mi ò ní polúkú mọ̀ṣú.
Ayé mi ò ní.
Ń kọ́ fún yín. Ọ̀rọ̀ mi ò ní polúkú mọ̀ṣú.
Ọ̀rọ̀ mi ò ní pokúlùmọ̀ṣù.
N ò ní fọwọ́ mi gbọ́mọ sí ọwọ́ mi méjèèjì tí mo mú wáyé. Ẹ máa sọnù lé, á ṣètò àdúrà fún yín. Ká fi yanjú ẹni tó wà ń bí tẹ́lẹ̀.
Ẹ ṣé gan àfà.
Ọlọ́run ní ẹja kí. Ajé arọ́fíàt.
Náà.
Zomana. Wa aleyki salaam. Ah, bisimilahi, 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 bisimilahi. Bó wà ní Aláàjì nǹkan sí Ọlọ́run tí pẹ̀tù sí.
Ẹ wo ojú kan náà ló ṣe wà, wọ́n sì ń ṣàgídí.
Ọlọ́run tó ní látẹ́kẹ̀rà bó sì ná, Ọlọ́run tó ní á jìnnà sí sìnà, tó ní á mọ̀ ṣe, kò láya tàbọ́mọ tá a bá lò pọ̀. Bẹ́ẹ̀ Ọlọ́run tó ní á mọ̀ jalè, àtó nǹkan rẹ̀ gbé fáǹfààní ara wa náà ní mọ̀nàkàì. Ẹ̀rí tó máa ń sọ pé kẹ́yìn obìnrin ẹ máa ṣe sùúrù, pé sùúrù ló gbà. Ọlọ́run ọba gan sọ pé inna láhà máa àsọ̀bìrín, ó ní dájúdájú mi Ọlọ́run ọba o, ẹ̀yin ó sùúrù mo wà. Ẹ wá rí ibi tọ́rọ̀ wá gbé dúró báyìí, sùúrù lọ̀rọ̀ yín kàn.
Sùúrù náà ni, sùúrù náà lọ̀rọ̀ mi.
Ẹ ṣe sùúrù kẹ níwà tútù gẹ́gẹ́ bí àdàbà. Èmi ó pe Aláàjì, ẹ bá ń gbélé fàlájì Mọ̀nsúrù, ẹ sọ pé yá Mọ̀nsúrù tó kúrò. Ọlọ́run ẹ jákè, Ọlọ́run ẹ jákè, Ọlọ́run ṣàánú wa, á sì gẹ̀mọ́ sí rè.
O ṣeun, mo dúpẹ́ o. Ọ̀ ní rọ́rùn ẹ̀kún o. Ọwọ́ rẹ̀ ó máa ròkè o. Gbogbo àwọn ọmọ tiẹ̀ náà bí wọ́n bá ń lọ báyìí wọ́n máa rá lànà. O ṣeun o. N bá pé ọmọ agbọ́dọ̀ rẹ gẹ́gẹ́ bó ti wí, àmọ́ ọmọ èmi nìkan náà ni. Èmi nìkan náà ni.
Mo mọ̀ pé tó bá ṣì yá náà ṣe máa gbọ́dọ̀ mi. Tí mo bá ti yanjú ilé tibí tí mo bá yanjú lọ́wọ́, màá gbá àwọn ọmọ ọ̀dọ̀ tẹ máa tó máa bá ń ṣiṣẹ́ bẹ̀.
O ṣeun. Tí ó dáa o. Kò ní báláyé fọ́ọ̀tì o.
Àmín, àmín sir.
O ṣeun o. O bá ń dúpẹ́ lọ́wọ́ ìyá, o ṣeun, o ṣeun, ó kù tọ́jú mi o.
Aṣọ àwọ̀kù àwọ̀kù aṣọ, ṣòkòtò àgbàwọ̀, bí kò ṣoni lẹ́sẹ̀ afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀.
Tí ó ṣe ní lóore tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ, aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ. Aṣọ àwọ̀kù, àwọ̀kù aṣọ. Ṣòkòtò àgbàwọ̀.
Bàbá, kí lẹ ṣe mí báyìí?
Ẹ̀yin Adé Olúwàbí.
Ẹ mọ Kọ́ládé ni?
Mọ̀mọ́ kí lọ́kàn pẹ̀lú bí mo ṣe dé yàn yín.
Bàbá, mò ń padà bọ̀ wá bẹ̀yìn.
Adéolú, báwo ni?
Ọwọ́ òṣìwò ló ń nà sí mi. Ọwọ́ òṣìwò ló ń nà sí mi. Ó jẹ́ ya wọlé kó lọ bá ń káṣọ mi wá jọ.
Tí ẹ ní sùúrù.
Sùúrù òṣìwò. Sùúrù òṣìwò ló ń sọ. Sùúrù òṣìwò máa wáyé mi náà. Mò ń rìn káàkiri báyìí. Ah, ìwọ Kọ́ládé, Kọ́ládé, Kọ́ládé tó máa sọ pé ah, omi ló máa sí ẹja jiná. Kọ́ládé ṣáà wọlé lọ bí mi máa ṣọ mi wá.
Adéolú máa ní sùúrù ni o.
Sùúrù òṣìwò ló ń sọ.
Ó ṣe ní sùúrù, kí ni ọ̀rọ̀ aṣọ kí ló ṣe ní ṣe pẹ̀lú ẹ kí n wáyé ẹ? Ṣé mi mo ṣayé ẹ bẹ́ẹ̀ ni?
Kọ́ládé, àbí ṣé ìgbàgbé ló ti ń ṣe ẹ́ kíákíá báyìí? Ìwọ kọ́ ló mú mi lọ sọ́dọ̀ aláàfáà. Mo dẹ̀ pè é lórí aago, mo ṣàlàyé gbogbo nǹkan fún ẹ. Ó wá ń sá pamọ́ káàkiri, mo wá ń wá ẹ. Mo wá dọlọ́dẹ torí pé mo ń wá ìwọ Kọ́ládé. Ṣáà wọlé kọ́ ló bá má sọ tèmi wájọ.
Ẹ̀yin dákun ọmọ, bó lọ̀rọ̀ aṣọ ti jẹ́?
Ẹ ṣé jèrè bàbá. Ẹ má worry, èmi àti ẹ máa sort it out. Aṣọ ẹ ní
Àbí àbáṣọ ẹ̀ ló lò ní?
ẹ òun ni ọ̀rẹ́ mi ẹ̀.
Aṣọ rẹ̀ ló lò.
Bàbá, bàbá, ẹ̀yin tẹ́ mọ̀ mí lẹ tún ṣe mí bàbá.
Kí ni wọ́n ṣe lára rẹ̀? Ìwọ ló ṣe ra rẹ̀. Ìwọ gan ẹ lọ wà ń di ọ̀rọ̀ ara rẹ̀, ẹnìkan kan ò sí ń bẹ̀. Ìwọ ló lérí ire tó níwàá rè, ó ti fọ́ gbogbo ẹ̀ pọ̀. Ń gbádùn rẹ lọ́mọdé yìí.
Ẹ bàbá, ṣe rí ńgbà míì ẹ̀yin tẹ́bí wa náà lè máa sọ pé àsìkò máa ń wà, àyè á wà, kò ní sí ọ̀rọ̀. Ìgbà míì dẹ̀rẹ̀ ọ̀rọ̀ máa wà, kò ní sí àyè. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé méjèèjì ló wà lẹ́nìí, àsìkò ọ̀rọ̀ dẹ̀ ti tó báyìí. Lórí ọ̀rọ̀ aṣọ yẹn, ṣé mo gbà tí mo dọ́dọ̀ yín tẹ́ni kí n kó aṣọ yẹn wá, tí mo kó débẹ̀, tẹ́ni kí n kó lọ sídìí igi, màá máa pa ẹdìẹ sí lóòrèkóòrè, tí n bá ti ń pẹ́ ẹdìẹ sí, ọlá yẹn á máa dé, owó yẹn á máa dé. Ó kà mí láyà. Mo dẹ̀ jẹ́ ẹ̀dá kan tó yẹ pé gbogbo ìwọ̀nba nǹkan bá ti ń ṣẹlẹ̀ sí mi bẹ́ẹ̀ máa fi ń tó ìyàwó mi létí, torí mo rí pé òun náà ní òye gan. Mo ṣe délé, mo kó mo rò fún.
Ẹ wo, èmi ò fara mọ́ o. Torí oore tí ṣùgbọ́n ṣe fún yàn á gbẹ̀jẹ̀. Àbí nǹkan tó ti ń di pé ká máa ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún tó mówó wọlé, ṣé kò ti dàbí ẹni pé èèyàn ń ṣẹbọ sólódùmarè ni? Ẹ ṣe wá kúkú jẹ́ ká pa ọkàn wa pọ̀ sọ́dọ̀ Ọlọ́run, ká máa gbàdúrà. Àdúrà ló ń gba agbára kọ́. Ẹ wò owó kele gbígbẹ́ tòun tàlàáfíà ni.
Ó sàn ju òkèlè tútù tóun ti nira lọ. Òkèlè gbígbẹ tó wá ní ká jókòó tì ń gbà yẹn, òun ni mo wá jókòó tì. Òkèlè gbígbẹ ló wá di tútù pẹ̀lú ayọ̀dẹ̀ ni. Mi ò ní ìnira kankan rárá àti rárá.
Ọlọ́run ò sì ní jẹ́ òní.
Àmísà bàbá, sábàbí lásán ni Ọlọ́run fi ọ̀rọ̀ yín ṣe o. Mi ò ṣe owó, mi ò ṣe nǹkan kan o. Ọlọ́run kan sọ pé kó jẹ́ àsìkò kan náà. And ìmoore tèmi fi hàn sí yín, àkọ́kọ́ náà bí mi ṣe máa ń bá ìgbésí ayé tèmi káàkiri ni. Ìkejì, mò ń wò pé èrò tẹ́ ní sí mi yẹn, èrò ńlá ni. Èmi náà fi ń dúpẹ́ pé ẹ ṣé, mo dúpẹ́.
Kí ló dé tó wádọ̀ tèmi mọ́?
Ìdí tí mo wá fi ń sá fún yín látọjọ́ yìí ni pé mo mọ̀ pé tí mo bá yọjú sí yín, mo mọ̀ pé ẹ máa bi mí léèrè pé ẹ ṣé mo lọ ń pa ẹ̀dìyẹ sídìí igi, ẹ ṣé mò ń da ẹ̀jẹ̀ sórí aṣọ yẹn. Mi ò dẹ̀ fẹ́ parọ́ fún yín. Torí ẹ̀ ni mo ṣe ògbódà ṣáàjìnrà máa fi yín lẹ̀ nǹkan tí ẹ bá dẹ̀ fẹ́ kí n máa ṣe fún yín tí mo ṣe ránṣá fún ẹ̀yin nìyẹn sà.
Kí ló dé tó ṣe wá Fèmí láṣọ mi?
Ṣé mo pé àtilé bọ́ sílé ó máa ń nira díẹ̀díẹ̀ torí kò pẹ́ púpọ̀ tá a bọ́ síbí báyìí. Àtìgbà tá a ti bọ́ síbí, mi ò lè sọ specific place tí mo náwó aṣọ yẹn sí. Mi ì níran ẹ̀ dáadáa. Mo dẹ̀ ti gbìyànjú, mo ti wá wá wá, mi ò rí. Mo wá wò pé ó dáa bóyá máa tiẹ̀ lè ráyè láti wá dáadáa. Nǹkan tó ń ṣe mí tí mo ṣe ń sá fún ẹ nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé ẹ jọ̀ọ́ sá, ẹ fún mi ìṣẹ́jú kan. Excuse me.
Sọ́tàn.
Bàbá, ẹ lè gbìmọ̀ pọ̀ láti ṣe mí ní jàǹbá.
Tani ìwọ ló ṣe rẹ̀ ń jàǹbá. Ìwọ ní ìwọ láwọn, ìwọ ló jìbìtì.
Wọ́n tó jẹ́ pé àtàn ṣe àjò, irú mi ọ̀yọ́ owó lápò, wọ́n ò fi ra nǹkan tí wọ́n fi ṣe àjò fún ọ àti sanwó fún mi ó di sẹ́ ẹ̀bùn tó yẹ kó fún mi ò ní fún mi. Ìyẹn máa ṣe dáadáa ni. Bẹ́ẹ̀ yẹn bá lè rí ire kó fi wà re kàn ń gbọ́ Ọlọ́run ní kọ́wọ́ rẹ̀ ó wúwo tí ó sì tó tá a sì ń gbàdúrà sí rí bíbò fún ọ tí sì ń bò tó lè má fún wa ní ohun tó yẹ kó fún wa. Torí bẹ́ẹ̀ yẹn bá rí májèsín lọ́nà, èèyàn bùn ní tọrọ bọ́ọ̀rọ̀ àgbàlagbà bùn kọ́ bọ̀ ẹni ọba yẹ kó ṣe dáadáa sí ṣe dáadáa sí wọn mẹ̀nẹ̀. Wò tẹ́wọ́ rẹ̀ gbà ń gbà. Ń bo lọ́wọ́ mi wà?
Okay.
Ń bo lọ́wọ́ tiẹ̀ wà?
Abẹ́.
Ẹ òkè lọ́wọ́ àfúnni gbé. Tó bá ti ń ṣe fún yàn báyìí, ọ máa lọ iwájú sí ni. Ọwọ́ rẹ̀ ọ máa lọ òkè. Àmọ́ bọ́ bá ti ń tẹ́wọ́ tó ń gbà báyìí, ọ máa lọ ọlẹ̀ báyìí rìn. Ọmọ náà bẹ́ẹ̀ tó bó ti máa jórí lẹ̀ ní nìkan tẹ́. Sí ọ káàrí màdé yìí orí ní o bàbá aláṣọ ń gbàgbé ẹgbàsọ yín o ní ẹgbàsọ yín sí ọ.
Bẹ́ẹ̀ni. Bàbá, tí káàtì ibi tí mo ní mo máa bá yín yanjú, máa yanjú ẹ̀, máa send ẹ̀ sí yín.
Bàbá sàtìrà èmi ọ̀tá ní fowó ẹ̀ ra nǹkan bó ṣe kí n fi ra fatalaisa tá ìgbín kó
Tí yín ṣáà ní tó bá wù yín lè fi ṣe.
ó ti ń kiri lọ bàbá aláṣọ.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni ẹ máa ṣe o. Ṣé gan.
Aṣọ àwọ̀kù àwọ̀kù aṣọ, ṣòkòtò àgbàwọ̀. Bí kò ṣoni lẹ́sẹ̀ afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀. Alábàárìn tí ó ṣe ní lóore tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ. Aṣọ àwọ̀kù àwọ̀kù aṣọ. Aṣọ àwọ̀kù àwọ̀kù aṣọ, ṣòkòtò àgbàwọ̀. Bí kò ṣoni lẹ́sẹ̀ afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀. Alábàárìn tí ó ṣe ní lóore tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ. Aṣọ àwọ̀kù àwọ̀kù aṣọ. A kì í láhùn ká ní òdodo ọ̀rọ̀ ni. Ará ilé ahun wọn ò gbádùn ahun. Ìpá ń para ẹ̀ ó lóun pajá. Kò wá tán, ẹlẹ́rẹ̀gbẹ́ kò wá tán. Aṣọ àwọ̀kù àwọ̀kù aṣọ, ṣòkòtò àgbàwọ̀. Bí kò ṣoni lẹ́sẹ̀ afúnni nítàn ọ̀rọ̀ rẹ̀. Alábàárìn tí ó ṣe ní lóore tó ń fúnni lóko ìdí ọ̀pẹ̀rọ. Aṣọ àwọ̀kù àwọ̀kù aṣọ. Aṣọ ò bọ́mọ́yẹ, ọmọyẹ ti rí ìhòòhò ọjà. Tó o bá lè tó o bá ba ìwà ọwọ́ rẹ ní aláṣejù pẹrẹ ní tẹ́. Aṣọ àwọ̀kù àwọ̀kù aṣọ, ṣòkòtò àgbàwọ̀. Bí kò ṣoni lẹ́sẹ̀.